رسول الله صلى الله عليه وآله فقلت: يرحمك الله. فرماني القوم بأبصارهم، فقلت: وثقل أمياه، ما شأنكم تنظرون إلي؟ إن هذه الصلاة لا يصلح فيها شيء من كلام الناس، إنما هي التسبيح والتكبير وقراءة القرآن، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. قلت: يا رسول الله، إني حديث عهد بجاهلية، وقد جاء الله بالإسلام، وإن منا رجالا يأتون الكهان. قال: فلا تأتهم. قلت: ومنا رجال يتطيرون. قال: ذاك شيء يجدونه في صدورهم فلا يصدنهم. رواه مسلم. وعن العرباض ابن سارية رضي الله عنه قال: وعظنا رسول الله صلى الله عليه وسلم موعظة وجلت منها القلوب وذرفت منها العيون، وذكر الحديث، وقد سبق بكماله في باب الأمر بالمحافظة على السنة، وذكرنا أن الترمذي قال: حديث حسن صحيح. Àwọn ẹgbẹ́ wáyé wọn alábẹ́ wípé ní ìgbà téèyàn bá fẹ́ ṣe ìkìlọ̀ fún ọmọlàkejì rẹ̀, kí ìkìlọ̀ kó jẹ́ nǹkan tí ó máa ma níbà, kó má jẹ́ ìkìlọ̀ alámì fàágùn, ìkìlọ̀ àgbọ́sónímáfẹ́ tẹ̀lé. Eléyìí yọkọ dínà kẹ́ni tá à ń ṣèkìlọ̀ fún kọgbọ́kọgbà. Ìgbà alákọ̀ọ́kọ́ lónìí wọn alátọ̀dọ̀ sàábí àgbà Ammar ibn Yasirin radiyallahu anhuma, kí Allah kó bá yọ́nú sí àtòun àti bàbá rẹ̀. Qala sami'tu rasulallahi sallallahu alayhi wa alihi wa sallam yaqul, wọ́n ní wọ́n gbọ́ tí ìránṣẹ́ Allah, ìkẹ́ àtọ́lá Allah kó máa bá, tí ń sọ wípé inna tula salati ar-rajul, dájúdájú gígùn sọ̀láàtù èèyàn, gígùn sọ̀láàtù èèyàn, imam tí ń ṣe sọ̀láàtù jumu'a fún wa, imam tó fẹ́ síwájú wa ṣe sọ̀láàtù jumu'a lọ́jọ́ jumu'a, dájúdájú gígùn sọ̀láàtì rẹ̀, wa qisara khutbatihi, àti kíkúrú khutuba rẹ̀, ilé ìlójú àmọ́ pé sọ̀láàtù jumu'a ni wọ́n fi ń ṣàpèjúwe. Dájúdájú gígùn sọ̀láàtù èèyàn àti kíkúrú khutuba rẹ̀, ìyẹn ni pé ó yẹ kí sọ̀láàtù rẹ̀ tó fẹ́ ṣe fún wa ní aljumu'a kó jẹ́ sọ̀láàtù tí ó gùn, kò gbọ́dọ̀ jẹ́ sọ̀láàtì pàápàá eléyìí tó ṣe lásùúrẹ́ ṣe àkànjú ṣe, ṣùgbọ́n kútúbà rẹ̀ àfẹ́kọ̀ọ́ ó kúrú jọjọ. Ẹ má gbàgbé pé abala tá a wà òun náà labala ìkìlọ̀ wa kọ́ máa ń bà. Kútúbà tẹ̀ sí nìyẹn yàtọ̀ sí pé afẹ́yìn fún Allah, a ṣe as-salatu fanabi Muhammad sallallahu alayhi wa sallam, ake àyà kan tó ń tọ́ka sí kábẹ́rù Allah, ìkìlọ̀ ló kù. Lẹ́yìn ìkìlọ̀ lọ́kàn àdúà. Ìkìlọ̀ òní ọ̀fẹ́ jẹ́ ń tó fẹ́ pọ̀ jù nínú kútúbà. Lẹ́yìn tẹ́ bá ti fẹ̀yìn fún Allah, tẹ́ ṣe as-salatu fanabi sallallahu alayhi wa sallam, tẹ́ ka àyà kan tó ń tọ́ka síbẹ̀rù Allah, ìkìlọ̀ ni wọ́n fẹ́ pọ̀ jù. Torí àwọn sọ pé kí sọ̀láàtì wọ́gùn, kí kútúbà ó sì kúrú, ma'innatun min fiqh, Àmì ni tí ń tọ́ka sí àgbọ́yé rẹ̀ tó ní nínú ẹ̀sìn. Kí sọ̀láàtì ogun, kí kútúbà kúrú, àmì kọ́ lágbọ́yé ẹ̀sìn. Kí kútúbà ogun, kí sọ̀láàtì ó kúrú, àmì pàgbọ́yé rẹ̀ kọ́ lọ títì. Eléyìí túmọ̀ sí pé káwá dánu lé kútúbà, ká máa bá lọ ní wọná, àwọn àdàlẹ́ àtúntún sà ògèdè wórówóró kábàkábà iná ló kúnnú kútúbà rẹ tó ń ṣe. Kò sọ̀rọ̀ kan eléyìí tó ṣe pé ó jẹ́ ọ̀rọ̀ gidi àrígbámú àrímúlọlé lọ́ọ́ fi ṣàǹfààní nínú gbogbo wórówóró kábàkábà tó ń wí. Àmì pé o ò ní àgbọ́yé nínú ẹ̀sìn nu. O tún wá jẹ́ ló ń tẹ̀ pé nígbà tó fẹ́ ṣe sọ̀látul jumu'ah àyùn, o tún wá kúrú. So àmì pé àgbọ́yé rẹ kò lọ títí nínú ẹ̀sìn. A fẹ́ kí kútúbà rẹ kó má gùn lọ títí, àmọ́ kí sọ̀láàtì rẹ kó gùn jọjọ. Ànábì wa ní fa atilu s-salah, ẹ jẹ́ kí sọ̀láàtì yín sọ̀látul jumu'ah kó gùn, wa aqsiru al-khutba, ẹ sì gé kútúbà yín kẹ́ gé kúrú. Sọ̀láàtì yín ni kó gùn, kútúbà yín kó kúrú, kó lè máa jẹ́ àmì àti àpẹẹrẹ pé àwọn eléyìí ní àgbọ́yé nínú ẹ̀sìn. Akramakumullah, tí sọ̀látul jumu'ah àti ọba gùn, yóò gùn pẹ̀lú pé ó kéwú irú ìta Nabi sallallahu alayhi wa sallam tí al-munafiqun ní rákà ẹlẹ́ẹ̀kejì. So eléyìí àmì pé sọ̀láàtì gùn. Nígbà míì wọ́n máa ń ké sabbih isma rabbikal a'la ní rákà alákọ̀ọ́kọ́, hal ataka hadithul ghashiya ní rákà ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn fatiha. Àmì pé sọ̀láàtì rẹ̀ gùn. Nítorí pé bá Nàbí sallallahu alaihi wasallam ti máa ṣe nu. Àwọn ò ní ibi méjì tá a ti lè kẹ́kọ̀ọ́ àwòkọ́ṣe tó nípa lágbára dára bíi ká máa kọ́ṣe ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tí a bá wò ó bá wọn, a rí i pé lágbárin tó bá ti mójútó pé kí sọ̀láàtì rẹ kọjá pé irú àwọn kí ó tọ̀ ń kà ń bẹ́ẹ̀ nù, á fi máa sàmì pé sọ̀láàtì rẹ gùn. Lágbọn kútúbà rẹ, tá bá wò wò, sọ̀hábí ń sọ fún wa pé anabi sallallahu alayhi wa sallam máa ń ka súrọ́tù Qaf lọ́pọ̀lọpọ̀ nínú kútúbà rẹ̀, àti pé pápá gan ẹnu anabi sallallahu alayhi wa sallam nínú kútúbà rẹ̀ títí máa ń ka súrọ́tù Qaf ló ń ti ha, látàrí ọ̀pọ̀lọpọ̀ kíké tí máa ń ké nínú kútúbà rẹ̀. Ìgbà táwa wo súrọ́tù Qaf, arípò gùn gan, arípò gùn gan lẹ́gbẹ̀ẹ́ àwọn kí ó tà ń wí yìí, ó gùn gidigidi jù wọ́n lọ. Sọ ajẹ́ pé dájúdájú gígùn sọ̀láàtù èèyàn àti kíkúrú kútúbà rẹ̀ àpẹẹrẹ àgbọ́yé rẹ̀ tó ní nínú ẹ̀sìn. A sọ pé sọ̀láàtì ó gùn bó ti ṣe yẹ kí sọ̀láàtì ó gùn, kútúbà ó sì kúrú bó ti ṣe yẹ kó kúrú, tá a máa tàtàrà súnà ànábì dáàmà kó kúrú àbí òkúrú. Nítorí pé hadithi fi hàn wá wípé nínú kútúbà ló ti máa ń ka súrọ́tù Qaf, kìí sì ṣe súrọ́tù Qaf nìkan ló fi ṣe kútúbà, ètò túmọ̀ sí kó tún sọ̀rọ̀ míì sí. Súrọ́tù Qaf ó sì gùn ju àwọn súrà yìí lọ. Wọ́n sì ní kí sọ̀láàtì kó gùn kí kútúbà kúrú, àmì péyàn lágbọ̀ọ́yé nú ẹ̀sìn. A jẹ́ pé sọ̀láàtì ó gùn ní gígùn ti sọ̀lá, kútúbà ó sì kúrú ní kúkúrú ti kútúbà. Kìí ṣe pé ẹ máa wo méjèèjì síra wọn. So ó pàtàkì kíkà wò bẹ́ẹ̀, nítorí pé súnà fi hàn wá irú bí kútúbà nàbì sallallahu alayhi wa sallam irun tí máa kó sínú. Eléyìí tó túmọ̀ sí pé kìí kàn sí pé ọba ti gun mímbàr kọkàn ṣe ìfẹ̀yìn fún Allah, kó sàṣàlátù fún anabi sallallahu alayhi wa sallam, kó sì wá ka àyà kan nínú kápáyà Allah, Kò sì wá sọ fún àwọn pé ẹ bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Allah, Allah kò tún ọ̀rọ̀ wa ṣe láyé lọ́rùn, kó jẹ́ kó dáa fún wa. Ẹ kò sì sọ̀kalẹ̀ pé ẹsẹ̀ kọ́ ọmọ. Irú bá nǹkan ni wọ́n ń sọ, irú bá nǹkan ni wọ́n ń sọ. Torí pé lórí kútúbà yìí náà láti rí súrà gúngùn yìí tánàbí máa ń ké. Eléyìí túmọ̀ sí wípé a gbọ́ súnà yìí níbàámu pẹ̀lú bí súnà ti ṣe wá. Kìí ṣe kó máa gbọ́ súnà yìí ní kọrí ńkọ̀dí lábàádì. Eléyìí tí wọ́n máa túmọ̀ sí pọ̀ ń tako súnà látàrí pọ̀ gbọ́ súnà yìí tán. Sọ eléyìí túmọ̀ sí pé sọláàtì rẹ̀ ó gùn ní gígùn sọlá, kútúbà rẹ̀ ó kúrú ní kúkúrú ti kútúbà. Eléyìí ń jẹ́ báwọn. Wáyé o, àti rí àwọn ẹni tí máa fi bí wákàtí 2.5 tí wọ́n máa fi ṣe kútúbà jùmọ̀á, tí wọ́n á fi ìṣẹ́jú 2.5 tí ó fi ṣe sọ̀látul jùmọ̀á pẹ̀lú rákà rẹ̀ méjèèjì. Àmì pé lẹ́yìn kò ní àgbọ́yé nínú ẹ̀sìn, kò ní àgbọ́yé nínú ẹ̀sìn. Èwo á lọ̀rọ̀ pàtàkì, èwo ní kókó tẹ́ ń bá àwọn èèyàn sọ tẹ́ fi lo wákàtí 2.5? Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ kan tí ò wúlò wóróworó, bí kò máa polongo àgúnmu, kò máa polówó oògùn, kò máa jánu, kò máa fánu, kò máa làágùn lórí irọ́, kò máa wíwì kú, bí kò máa bú èbú, bí kò máa fẹ́ nìkan ṣe yẹ, kò máa fẹ́ nìkan dápara. Ṣé kútúbà náà nù àbọ̀ ń ṣeré? Ọ̀dà nǹkan kan mọ́. Wọ́n ní tànàbí Muhammad sallallahu alaihi wasallam tí máa ń ṣe kútúbà, ohùn rẹ̀ ó lọ òkè, ojú rẹ̀ ó pọ́n, yóò máa wá sọ̀rọ̀ bí ẹni tí ń ṣèkìlọ̀ fáwọn ọmọ ogun. Bẹ́ẹ̀ ni kútúbà nàbà Muhammad sallallahu alaihi wasallam. Kò sì sí àwàdànù nínú tánàbí ń bá lòun máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith tẹ́lẹ̀ táwọn sàhábà gbà wá, àwọn èyí tó wá nínú kútúbà nàbì pọ̀ nbẹ, torí gbogbo ní tí bá ti ń bá wa sọ hadith náà ni. Sọtọ́ wá jẹ́ pé irú àwọn rádaràda kátàkátà táwọn èèyàn ń sọ wọ̀nyí náà ní ṣe kí ni wọ́n bá gbà wá, kí ni wọ́n bá gbà wá? Sọ́kà ti sọ à ń ṣe lè má mú wọ́n sọ di fáǹsì, ìwíkúwìí, ìsọkúsọ. Bí ìsọkúsọ bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni wọ́n máa gbé sórí ẹ̀rọ ayélujára wọn. Kíkó tó ti fẹnu wú géètì lónìí o, ó tún fọ́nbù o. Subhanallah, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n máa wọn ọ̀rọ̀ wo lọ fẹ́ sọ. Láti pé nbẹ́ náà àwọn ẹni tí wọ́n bá sọ̀rọ̀, ẹni tó ṣe pọ̀rọ̀ tó bá sọ náà lọ fẹ́ gbọ́, tó fẹ́ fi mórí lé àti ṣe nǹkan kan àbá ti pa nǹkan kan tì. Sòtọ́ bá jẹ́ pé àwọn nǹkan kan tí ò wúlò, àwọn nǹkan tí ò ṣàǹfààní kan iná ní kókó nǹkan tó kàn ń sọ, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe. Ìjà ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyàwó rẹ̀, ilẹ̀ máa gbé wọrí mímbàrì láwọn sọ pé mò ń sì ń kìlọ̀ fún ọ, ìwà aláìlẹ́kọ̀ọ́ obìnrin yìí, má jẹ́ kí n jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ọ. Ẹ dákun, kí ló kàn wá, kí ló kàn wá pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti ìyàwó rẹ̀? Tí wọ́n àtàwọn kan yẹn jọ ń jà, wọ́n á jẹ́ pé kútúbà tẹ́ bá ti ṣe orí mímbàrì náà lẹ́tì máa yanjú ẹ̀. Tó bí èpè bí àpárá gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ máa yanjú ń bẹ̀ wọ́n. Ẹ máa tún máa mímbàrì àyè tá ànábì ti máa ń dúró báwọn èèyàn sọ̀rọ̀. Sọ yẹ ká fọ àyè yẹn mọ́ nínú gbogbo kóbókaba, nínú gbogbo wóróworó. Ẹ̀yẹ kọ́ jẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ tó wúlò ni, ọ̀rọ̀ tó ṣàǹfààní ni, èyí tí wọ́n gbé hàn lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmá tọkàn rẹ̀ ò ní bàjẹ́, tó rí i pé nǹkan tó dáa lọ sọ. Eléyìí jẹba. Wáyé o, káwá máa bá kútúbà lọ ní wọn ná látàgò kan ká ní gbàgò mẹ́ta òlù àní ṣèkọ́ ọmọ. Kí ni kókó ń tẹ̀ ń rí sọ ganan rí? Kí ni kókó ń tẹ̀ ń rí sọ? Ẹ kíyèsí, ẹ ṣọ́ra. Sọláàtì yín ọ̀nà ń fẹ́ kó gùn, yóò gùn ní gígùn ti sọ̀lá. A sì sọ súrà tó máa ké ní sọláàtùl jumu'ah tá a fi gbà pé sọláàtì rẹ̀ gùn. Kọ́ka bíi súratul jumu'ah lẹ́yìn fatiha ní raka alákọ̀ọ́kọ́, súratul munafiqun lẹ́yìn fatiha ní raka ẹlẹ́kejì. Anabi máa ń ṣe bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Tó àbí kó jẹ́ pé ọ̀ka sabbih isma rabbikal a'la Ní rákà alákọ̀ọ́kọ́, kó wá ka hal ataka hadithul ghashiya lẹ́yìn fatiha rákà ẹlẹ́kejì, àbí kó ka suratul munafiqun lẹ́yìn fatiha rákà alákọ̀ọ́kọ́, kó wá ka sabbih isma rabbikal a'la ní rákà ẹlẹ́kejì, àbí kó ka suratul jumu'ah lẹ́yìn fatiha rákà alákọ̀ọ́kọ́, kó wá ka hal ataka hadithul ghashiya lẹ́yìn fatiha rákà ẹlẹ́kejì. Gbogbo oríṣi mẹ́fà yìí ó wá látọ̀dọ̀ anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, pàànàbí máa ń ṣe bẹ́ẹ̀ ní sọ̀látul jumu'ah. Gbogbo ètò bá ti sẹ́nu rẹ̀ á tàtàrà rẹ̀ mọ̀ pé sọ̀láàtì rẹ̀ ń kọ́ ogun. Yẹ́sẹ̀ kọ́kọ́ á ṣe kútúbà wákàtí 2, aláṣẹ làágùn, aláṣẹ kára, kọ́ wa kankan ṣe sọ̀láàtì. Wọ́n á ka fatiha tán, wọ́n á ní fíhìmá aynani tajriyan fabi ayyi ala'i rabbikuma tukadhiban. Allahu akbar. Ewọ́ nunari, ewọ́ nunari. Sọláàtì bọ́ọ̀nà má sọ̀sẹ̀ dé, kútùbà wa ń fakùnùnù bí ekolo. Ó túmọ̀ sí pé àmì pọ̀ lágbọ̀ọ́yé nínú ẹ̀sìn, ọ̀ lágbọ̀ọ́yé nínú ẹ̀sìn. Ẹ jẹ́ kí sọláàtì ogun ní gígùn sọlá, kí kútùbà ó sì kúrú ní kúkúrú kútùbà ẹlẹ́yìn ìjọba. Ẹgbẹ́ wọn tó tẹ̀lé lẹ́yìn, kí ló fà sẹ́rí tó wá pé kìlọ̀ náà là bá ń ṣe nu kútùbà, tó bá ti pọ̀ lápọ̀jù, ọ̀rọ̀ tó ń sọ ó ti pọ̀ jù, gbogbo ọ̀nà tó gbégbá tó sáfẹ́ fi sọ pé à ń kìlọ̀ fún yín, pé à ń han yín létí kẹ́ ẹ̀ jìnnà sí kínní, tó bá ti pọ̀ jù, àwọn èèyàn ò ní fẹ́ gbọ́ mọ́, kò ní ju àwọn èèyàn lójú, wọn ò ní kàkún. Tó o bá ti sọ tètè mẹ́nu kò mbẹ̀, tún sọ nǹkan mi. Tó àbùkátà kó wá jẹ́ pé náà la fa gungungungungun títí afẹ́ pé ẹ má mutí, àwa sọ kútúbà wákàtí 3, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tó ń tọ́jú àwọn afẹ́ wá sọ̀rọ̀ ẹ má ṣe zìnà ńkọ́, ṣé àní bá kútúbà wọ magrib? So nítorí ẹ kó má pọ̀ jù, kó kúrú, kì í pọ̀ kó dùn. Tó tábà ti ṣe ní ṣókí, ọ̀rọ̀ tá a sọ yóò wọ inú àṣàkùn ara àwọn ẹni tá à ń bá sọ̀rọ̀, wọn ò ní gbọ́ lágbọ́gbọ́n tí àgbọ́gbàgbé, wọn ò lè dì í mú, yóò wúlò fún wa. So kọ́ má gùn jù, eléyìí jẹba àwọn láwùjọ tiwa, níbi tó ṣe pé àwọn èèyàn wọn gbọ́ èdè Lárúbáwá, kótóbà tẹ̀sí fẹ́ ṣe fún wa kì í ṣe wóróworó àbí kátikati àbí jágbájágbá iná lẹ fẹ́ sọ, àbí wótòwótò. Ọ̀rọ̀ tó wúlò lẹ fẹ́ sọ. Àwọn ọ̀rọ̀ tó wúlò nínú àwọn nǹkan tí Al-Qur'an àti sunna tọ́ka sí àti ntàríkà nínú àwọn tírà wọn lẹ́yìn fẹ́ gbé sétí àwọn èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀ lédè tí ó yé wọn. Ó dájú a ti sọ pé tó bá pé èdè míì lọ́ba fi ń sọ kútúbà tí èsì èdè Lárúbáwá, tó yẹ pé níta fojúsùn náà ni kí n tá à ń wí kó lè bá ìyá àwọn níta ń bá sọ̀rọ̀. Àní gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú kọ́ wá lédè Lárúbáwá, àyà tàbí hadith, àkọ́kọ́ kà gẹ́gẹ́ bó ti ṣe wá gẹ́lẹ́ kó tó di pa túmọ̀ rẹ̀. Tàbá sì túmọ̀ rẹ̀, kò lè ṣeé ṣe ká máa túmọ̀ rẹ̀ ń gbólóhùn sí gbólóhùn kó yé. Á túmọ̀ rẹ̀ lọ́nà tó fi jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tí ó nítumọ̀ létí ẹni tí ń gbọ́ tí ó lè yé ni. Sọ eléyìí lè máa jẹ́ kí àsìkò tiwa kó máa lọ jù. Ní ibi tó bá ti jẹ́ pé èdè Lárúbáwá la fẹ́ fi ṣe kútúbà, á rí i pé láì jẹ́ pé ìjọba pa wọ́n láṣẹ lọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè pé kútúbà gbọ́dọ̀ ju ìṣẹ́jú báyìí lọ, àwọn kútúbà kì í pẹ́, yóò sì sọ̀rọ̀ tó pọ̀. Pàápàá jùlọ ìmáàmù tí èsì pé ó ń ṣe kútúbà lórí nítorí fẹ́ bá àwọn èèyàn sọ, ó ti kọ́ lẹ̀. Ní ìta bá fẹ́ ka ìwé tó jẹ́ ojú ewé ìwé mẹ́ta, Tọ́yẹ́ pé de Lárúbáwá náà la fẹ́ fi kà kọ́ gbásíkò, gbogbo ẹ̀ pátá lè má tó ṣẹ́jú 10. Táwa ṣẹ̀ṣẹ̀ tún sọ fáwọn èèyàn lédè, àwọn èèyàn tá à ń tún bá sọ̀rọ̀ náà, wọn ò mẹ̀sìn tẹ́lẹ̀ náà, àgbọ́yé wọn ò sí tẹ́lẹ̀ náà nípa ẹ̀sìn. Ó bùkátà ká yànnà náà nǹkan tá à ń sọ, nítorí pé ńgbà míì ń tó lọ tún fẹ́ fi ṣàlàyé fún àwọn èèyàn ń tí ò yé wọn, òun náà ò tún yé, ó tún bùkátà kó yẹn. Ibn al-Hakam as-Sulami radiyallahu anhu, ó ní láàrin ìgbà tá à ń ṣe sọ̀láàtì pẹ̀lú ìránṣẹ́ Allah, ìkẹ́ àtọ́lá Allah kó máa bá, idha atasa rajulun min al-qawm, ẹnìkan nínú àwọn èèyàn táǹjọ́ ń ṣe sọ̀lá lọ́ba sín, kìí ṣe ẹni tí ò sínú sọ̀lá tó, ẹni tá àdìjọ wà nù sọ̀lá òun ló sín. Faqult, èmi bá sọ pé yarhamukallah, Allah ọkẹ́ ọ. Ẹ̀yin náà sì ti mọ̀ yín pé tẹ́ni tó sín bá sín, tẹ́ni tó sín tó sì fẹ̀yìn fún Allah, Alhamdulillah. Ojúṣe mùsùlùmí ọ̀kan nínú rẹ̀ òun náà ni pé tí mùsùlùmí bá sín tó fi ẹ̀yìn fún Allah, kẹ́yìn kẹ́ ṣàdúà ìtọrọ orí àti ìbùkún fún òní wọ́n ń pè ní tashmit, ìtọrọ orí àti ìbùkún fún ẹni yarhamukallah, nítorí pósín tọ́. Ó súnmọ́ kó jẹ́ pé arákùnrin tó sìn yìí, tí èsè dandan ni pé ó pàtàkì ká mọ ọkọ rẹ̀ àbùkátà rẹ̀, ó súnmọ́ kó jẹ́ pé ńgbà tó ń sin ó sọ pé kí ni Alhamdulillah, nítorí pé yarhamukallah ń ṣe lọ́rọ̀ mọ́ wíwí tí wọ́n bá wí Alhamdulillah. Tí ìwọ ọba ti sọ pé Alhamdulillah, a jẹ́ pé o ò ní jèrè yarhamukallahu tí mùsùlùmí ò wí fún ọ. Májẹ̀mú sì tún ní kó jẹ́ mùsùlùmí, wípé ẹni tó sìn yẹn mùsùlùmí ni, òun ni tó bá sọ Alhamdulillah lẹ́yìn tó sìn ní ẹ̀tọ́ rẹ̀ lórí wa ló ní káwọ́ sọ fún pé kí ni yarhamukallah. Ó wá nínú ẹgbàá wa kan, wọ́n ní àwọn Yahudi wọ́n máa wá sí ibi tánàbí sallallahu alaihi wasallam jókòó sí, wọ́n máa wá fi wọ́n máa fatẹ́gùn lọ nígbà kánàbí ó lè sọ wípé yarhamukallah. Ẹ̀yin ọ̀gbá lánàbí o, ẹ kọ̀ láti gbàgbọ́ o, bó fẹ́ kó ṣe gbẹ̀yìn náà ìròyìn rẹ̀ rí báyìí. Ìgbà tánàbí yìí dé salawatu rabbi wa salamuhu alayhi, àwọn tún padà sọ́dọ̀ wọn pé ṣé òun náà lẹni tẹ́ ń ròyìn fún àbí èso òun? Wọ́n lòun náà ni. Allah ké nínú àwọn ẹ̀yà báyìí ni kò ti mú o má mú nù àwọn àràn báyìí. Tọ́ ẹ̀yin ọ̀gbá gbọ́, ṣùgbọ́n ẹ̀yin ń fẹ́ kó ṣàdúà fún yín. Ẹni tí èèyàn ọ̀kà kún, ẹni tí èèyàn ọ̀kà kún kọjá mọ́ nǹkankan sóun náà lọ́mọ wá pé kó ṣàdúà fún àdúà kìnnì kí lọ tó dé wá bá wọn, wọ́n ṣe kèfèrí sí. Ó dàbí àwọn Yahudi láyè sí. Ẹ̀yin ọ̀gbá Islam, ẹ̀ gba Ànábì Muhammad sallallahu alaihi wasallam gbọ́. Àmọ́ àwọn ọ̀tá Islam, àwọn náà sọ sásàlà fẹ́mi rẹ̀ tó lọ́ọ́ fi orí pamọ́, farapamọ́ sẹ́yìn igi tàbí ilé tàbógiri tàbí nǹkan bọ́rọ̀ gidi yòówù. Àwọn nǹkan wọn máa sọ̀rọ̀ wípé yá Muslim, ìwọ mùsùlùmí, hadha Yahudi. Àṣírí wọn. Igi yẹn wọ́n ń pè ní gharqad. Gharqad òun náà ní igi ẹlẹ́gùn, irú ètí ràkúnmí máa jẹ lóúnjẹ, kìí wo ewé, ògèdè ẹ̀gún lára rẹ̀. Tó bá sì wù kìí ga lọ títí, kìí ga tayọ ebi. Gbọ́ pé igi yìí kan ni ò ní tú àṣírí, igi yìí kan ni wọ́n gọ sí lẹ́yìn tí ò ní sọ̀rọ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbìn ọwọ́ pọ̀ nílùú tí wọ́n ń pè ní Israẹli. Wọ́n á ń gbìn igi tí ò wúlò fẹ́ràn, wọ́n ló wúlò fáwọn.
Ọba àdìjọ́ tá a wí, ẹ bá nàbí yẹ gbàgbọ́ kílẹ̀ wá ń fọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́ sí. Ọlọ́wọ́ fọ̀nà mọ́ yín, yóò tún ọ̀rọ̀ yín sí. Ìyẹn ni pé kẹ́ ẹ di mùsùlùmí kókó ọ̀rọ̀ tí ẹ ò jẹ́ mùsùlùmí. Yarhamukallahu báwò, yarhamukallahu báwò. Wọ́n dàbí àwọn sàábẹ̀ ni nínú àrí Abdullahi ibn Umar àti sàábẹ̀ mi bíi Abdullahi ibn Amr. Wọ́n sálámà sí èèyàn tí Abdullahi ibn Amr, wọ́n lọ́rẹ́ nìkan, àwòrán rẹ̀ ó dàbí ti mùsùlùmí. Ó wá sálámà sí Abdullahi ibn Amr. Abdullahi ibn Amr wá ní wa alayka salam wa rahmatullah. Ibẹ̀ ni ẹnìkan wá sọ fún kí a kìí máa ṣe mùsùlùmí. Abdullahi ibn Amr bá ní wá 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 ń bí wá ń bí wá ń bí, wa rahmatullah yìí kìí ṣe tí ó lè mú onídàásálámà mi padà fún mi, bá ń mú káyà mi, bá ń dẹ́rù mi padà. Ó sì wí padà fún ó ní eyín ọ̀tọ̀ sí ọ, ara ti gbẹ́rù síbi tí ọ̀tọ̀ sí, àtètè gbé kú ńbẹ ni. Eyín jẹ́ tiwọ́ tọlọ gbowó pamọ́ sílé adìẹ, bá gbowó pamọ́ sílé adìẹ kí láà ṣe, àtètè gbé kú ńbẹ ni. Akramakumullah, sọ̀hábẹ́ yìí ó súnmọ́ kọjá pọ̀ gbọ́ pé ẹni náà sọ pé Alhamdulillah. Nínú òfin ṣẹ̀ríà, kápá ń ṣe sọ̀láàtù lèèyàn wá sí, ẹ̀yin tẹ́ ń ṣe sọ̀láàtù tẹ́ sí wọn á sọ pé Alhamdulillah, Alhamdulillah tẹ́ sọ sọ́ba sọ̀láàtù lọ́lọ́gbọ̀nrán gan ó ti bá fi àmì ìdúró sí ọ̀la mu. Tó wọ́n wá ní yarhamukallah, sọ̀rọ̀ yìí burú àbí ò burú? Ó burú, torí pé yarhamuka inú ẹ̀yà ọ̀rọ̀ àwọn èèyàn tá máa ń sọ lóde sọ̀láàtì ni, kò sí nínú ẹ̀yà ọ̀rọ̀ tá a máa sọ nù sọ̀lá. Allahu ọ̀kẹ́ ọ́ tó ti wà ń bẹ̀ ń ọ̀rọ̀ àwọn èèyàn ni. Tẹ́wọ̀n kí nìsín ẹni tó àwọn wájú rẹ̀ tó ń bá ń bá sọ̀rọ̀, ìwọ èmi, ẹni tó ń bá sọ̀rọ̀ ńkọ́ ìwọ, ẹni kẹta ńkọ́ òhun. Wọ́n ní àmì mọ̀ ń sọ̀rọ̀ ẹni kó dojú ọ̀rọ̀ yín kọ ẹni tó wà wájú rẹ̀. Yarhamuka, yarhamuki, yarhamkuma, yarhamukum, yarhamkunna. Gbogbo káf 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 yẹn àmì mukhataba at-takhatub, ìpẹ́ni tó ń bá sọ̀rọ̀ ń bẹ wájú rẹ̀. Fakana min jinsi aqwali an-nasi kharija as-salah, ó ti wọnú ẹ̀yà ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ lóde sọ̀lá. Ẹ bá mi wò ó, tá a bá fẹ́ parí sọ̀lá, kí ló máa ń sọ? Asalaamu alaykum wa rahmatullah, asalaamu alaykum wa rahmatullah. Wọ́n ní òun náà ní ṣẹ̀ríà là kalẹ̀ ká máa jẹ́ pé àfi ń sàmì mo ti jáde kúrò nínú sọ̀lá, tí ó jẹ́ pé tá a bá sì sọrú rẹ̀ nínú sọ̀lá, ó lè ba sọ̀lá ti jẹ́, torí pé asalaamu alaykum kum kum tó wà ń bẹ̀ yẹn ẹ̀yin. Àmọ́ èyí tá a wí nínú sọ̀lá ìgbà asalaamu alayka ayyuhan nabiyyu wa rahmatulahi wa barakatuh, asalaamu alayka, tí èyí bá ṣe pé bẹ́ẹ̀ lọ wá ni wọn bá pé ń bẹ́ẹ̀ nu ẹ̀yà ọ̀rọ̀ àwọn èèyàn tó máa ń sọ lóde sọ̀lá, ọba sọ̀lá tìjẹ́. Àmọ́ bẹ́ẹ̀ ló ṣe wá káwí báwọn ọba sọ̀lá tìjẹ́. Ìgbà téèyàn wá sí tó ń sọ pé Alhamdulillah, tí wọ́n wá sọ yìí pé yarhamukallah, wọ́n ní sọ̀lá tún ó ti sọ̀rọ̀ àwọn èèyàn nínú ẹ̀. Ìmá sọ̀rọ̀ àwọn èèyàn nínú sọ̀láàtì tá máa ń sọ lóde sọ̀lá, ọba sọ̀láàtì jẹ́. Ó wà nínú hadithi Zayd ibn Arqam radiyallahu anhu, ó ní kunna natakallamu fi sọ̀lá, àwa jẹ́ ẹni tí máa ń sọ̀rọ̀ nínú sọ̀lá.
Ìgbà tí ọ̀rọ̀ Allah wa sọ̀kalẹ̀ pé wa qumu lillahi qanitin hafidhu ala as-salawati was-salati al-wusta wa qumu lillahi qanitin. Ẹ máa mójútó sọláàtì àti sọláàtì tààrin, sọláàtì al-asr, ẹ sì máa dúró fún Allah ní ìdúró sẹ́sìn lẹ́ni tó dákẹ́jẹ́, jìnnà sọ̀rọ̀ àwọn èèyàn. Kì í ṣe pé dákẹ́ pátápátá, ẹ jìnnà sọ̀rọ̀ àwọn èèyàn sọ nínú sọláàtì. Oníjọ́ yẹn ni wọ́n ti pa àgbọ̀dọ̀ sọ̀rọ̀ máa nù sọ̀lá. Ó wá nínú hadith Abdullah ibn Mas'ud radiyallahu anhu, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó ṣe hijira lọ sí Habasha, àwa jẹ́ ẹni tí máa ń sọ̀rọ̀ fún Ànábì sallallahu alaihi wasallam lórí sọ̀lá, tí máa ń dá wa lóhùn. Kódà máa ń sálámà sí lórí sọ̀lá tí ó tún dá wa lóhùn. Tọ̀rọ̀rọ̀ àwọn èèyàn ní asalaamu alaykum wa alaykum salam. Ṣùgbọ́n gbàtà ti Habasha dé, mo bá bá pànàbí ṣe sọ̀láàtì lọ́jọ́ kan, mo bá sálámà sí, kò bá dáhùn. Ní nǹkan kan bá ń ṣe hílàhílo nínú ọkàn mi pé ṣèṣe pé mo ti wá dáràn báyìí, mo sálámà sànàbí kò dáhùn. Bàtà nàbí wa sálámà tó parí sọ̀lá, mo dúró tì, mo wá sọ pé wa nàbí sallallahu alaihi wasallam, àwa jẹ́ ẹni tó ṣe pé àwọn máa ń sálámà sí ọ nígbà tó máa ń ṣe sọ̀láàtì, ó sì máa ń dá wa lóhùn. Tí ò sí, mo rí i pé mo sálámà sí ọ lónìí, nígbà tó ń ṣe sọ̀láàtì ó dá mi lóhùn, tí ì ṣe pé bóyá mo ti ṣẹ̀. Ànábì ní inna Allaha yuhdithu min amrihi ma sha. Ládájọ́ Allah ó máa ń sọdọ̀tun, ó máa ń ṣe lọ́tun àwọn òfin tó bá fẹ́ nínú ẹ̀sìn rẹ̀. Wa qad ahdatha min amrihi, ó sì ti wá ṣe òfin kan nínú ẹ̀sìn rẹ̀, ó ṣe lọ́tun, alla takallamu fi ssalah, pé ẹ gbọ́dọ̀ tún sọ̀rọ̀ mánu sọ̀lá. Òfin tuntun tó jáde, a jẹ́ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ mánu sọ̀lá. Yarhamukallah, ọ̀rọ̀ àwọn èèyàn ni o. Tọ́ ọ bá ti lè sọ̀rọ̀ ẹnu sọ̀lá, sọ̀lá tiẹ̀ bàjẹ́. Nítorí pé annahyu ani shay idha kana mutlaqa fa innahu yaqtadi at-tahrim. Tí wọ́n bá kọ̀ nǹkan kan fún wa tí wọ́n là, tí wọ́n yẹn, yóò máa túmọ̀ sí pé èèwọ̀ ni nǹkan o, ṣíṣe rẹ̀ ńkọ́ èèwọ̀ ni. Ẹ má sọ̀rọ̀ nù sọ́lá, tó bá sọ̀rọ̀ nù sọ́lá tún kọ́, o ti ṣe ń tọ́jú èèwọ̀. Wan nahyu yaqtadil fasad. Ìgbàdá tí máa lè wọ̀, tí wọ́n bá kọ̀ nǹkan fún wa, ó túmọ̀ sí pé tó bá ṣe tí wọ́n lọ gbọ́dọ̀ ṣeun, yóò ba ìjọsìn tó ṣẹlẹ̀ nù rẹ̀ jẹ́. Torí ẹ, kí ni ìdájọ́ ẹni tó sọ̀rọ̀ lámàámà sọ nínú sọ̀lá? Á sọ pé sọ̀lá tirẹ̀ bàjẹ́. Àmọ́ àmọ́ sọ yẹn nítumọ̀ o, nítorí pé tó bá gbàgbé sọ, sọ̀lá tirẹ̀ bàjẹ́, torí hadithu Dhul Yadayn. Hadithu Dhul Yadayn, wọn lànà bí sallallahu alayhi wa sallam ó ń ṣe ọ̀kan nínú sọ̀láàtì ọ̀sán fún anjọ́ kan, bí sọ̀láàtì Dhuhr ni bí sọ̀láàtì Asr. Ọ̀kan náà àwọn ẹni tó gbẹ̀gbà wá wá oníṣẹ́yẹ méjì. Lànàbí bá sálámà lórí rákà méjì. Àwọn sur'anu nas, àwọn atètè kájú bẹ́kù ní mọ́sálásí ti bẹ́ dànù. Rákà méjì wọ́n sì ṣetán ti sálámà. Abubakar àti Umar sì ń bẹ́ nù jama. Sẹ́wọ̀n ké tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀, ẹnu àwọn ẹni tó tiẹ̀ ká gbọ́ nù, àwọn làgbà sọ̀hábí, àwọn wá sọ̀rọ̀. Ọkùnrin kan bá dìde, wọ́n ń pè ní Dhul Yadayn, ọlọ́wọ́ méjì. Kí á ní tuntun tí wọ́n fi ń pè lọ́lọ́wọ́ méjì? Gbogbo èèyàn tó jẹ́ pé tí ò yàtọ̀ sí ti ẹgbẹ́, ọwọ́ méjì náà wọ́n máa ní. Àmọ́ wọ́n ní rárá, kìí ṣe pé nítorí gbà lérò ni pé ọlọ́wọ́ kọ̀ọ̀kan léjìká kọ̀ọ̀kan. Ìtumọ̀ rẹ̀ ni pé ọwọ́ rẹ̀ kan ó gùn ju tẹgbẹ́ lọ, ọwọ́ rẹ̀ kejì ó gùn ju tẹgbẹ́ lọ, bí ká sọ pé ọwọ́ méjì ní bẹ léjìká kan. Ìtumọ̀ Dhul Yadayn nínú.
Ìyẹn ní kẹ́bi tí wọ́n lè nawọ́ déhùn eré ni tó ń bá nawọ́ tiẹ̀. So ni wọ́n ṣe ń pè ní Dhul Yadayn. Kọ̀ wá túmọ̀ sí èbú o, kò sì sínú tí ó fẹ́ gbọ́, nítorí pé nítorí fi dá àmà ni wọ́n máa fi pè kéé bínú sí. Dhul Yadayn bá dìde lọ́ba ní aqusirati s-salatu, ìyẹn ni pé ẹ̀rí lórí pé tó bá gbàgbé sọ̀rọ̀ ní eléyìí pé sọ̀láàtì rẹ̀ ó bàjẹ́. Dhul Yadayn ọ̀mọ̀ bí sọ̀láàtì ti tán bí ò ti tán. Ànábì náà sallallahu alayhi wa sallam kò mọ̀ pé ń gbàgbé, kò mọ̀ pé sọ̀láàtì ò ti tán. Dhul Yadayn wá dìde, ẹran tí o tani àti tani bẹnu jama, Abubakar àti Umar, kẹ́ ẹ máa kíyèsí àwọn àyè wà tọrọ ó ti ṣẹlẹ̀ tí èsì pé ẹnu ẹ ńlọ yẹ ká ti gbọ́. Ẹ̀hẹ́n, wọn ní tójú akátá bá léwó sójú sẹ́nu ẹ, ẹnu adìẹ rẹ ló ti yẹ ká gbọ́, kì í sẹ́nu ẹ. Lágbájá tàmẹ̀dún bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn àwọn ló tọ́ sí, kì í ṣe wọ́. Tí wọ́n sọ pé likulli maqamin maqal wa likulli maqalin rijal, gbogbo àyè lọ́lọ́rọ̀ tó yẹ ká sọ ńbẹ, gbogbo ọ̀rọ̀ tó wá yẹ ká sọ láyè kọ̀ọ̀kan òun náà tún nírú ẹni tó tọ́ sí. Kápẹ́rù àṣìṣe bẹ́ẹ̀ ṣẹlẹ̀, Abubakar àti Umar ló tọ́ sí pé kí wọ́n sọ̀rọ̀, àwọn wá sọ̀rọ̀. Dhul Yadayn bá dìde lọ́ba ní aqusirati s-salatu am nasit, ṣé Allah ló ti dín sọ láti kù sí rákà méjì ni àbí wà nábì lọ gbàgbé? Ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ àkọ́kọ́ nù. Ànábì bá dáhùn, kullu dhalika lam yakun, kò sí kanu méjèèjì tó ṣẹlẹ̀, Allahu ò dínkù, èmi náà sì gbàgbé. Tọ́ Dhul Yadayn bá ní qad kana ba'du dhalik, ọ̀kanu méjèèjì ti ṣẹlẹ̀ ya Rasulullah. Ẹ̀hẹ́n, nínú kó jẹ́ pé Allah ti dínkù àbí kó jẹ́ pé ó ti gbàgbé. Anabi náà bá dáhùn pé ẹ̀mọ̀kẹ́lẹ̀ kẹta nù. Anabi bá ní asadaqa Dhul Yadayn, sóòótọ́ ni Dhul Yadayn sọ. Àwọn sàhábà yòókù bá ní naam, ọ̀rọ̀ karùn-ún. Nínú riwaya kan, fa awma'u bi ru'usihim an-na'am. Àwọn sàhábà forí wọn dáhùn pé bẹ́ẹ̀ni, torí àwọn mọ̀ pé sọ̀láàtì ò tí tàn, àwọn sọ̀rọ̀. Torí ẹni màlìkíyà àwọn sọ pé tá a bá máa ma sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn nínú sọ̀lá, àmọ́ pẹ̀lú àníyàn pé a fẹ́ fi tún sọ̀lá tiwa tó fẹ́ bàjẹ́ sí i, wọ́n ní tí ó bá ti ju ọ̀rọ̀ márùn lọ kò bá sọ̀lá tiwa jẹ́. Sẹ́rí bó ti ṣe jẹ́ márùn? Aqusirati sọ̀látù am nasit, kullu dhalika lam yakun, qad kana ba'du dhalik, asadaqa dhul yadayn, qalu na'am. Ṣùgbọ́n ìtọ́dọ́gba ni pé ìgbàgbé ló má nàbì sọ, kì í ṣe pé wọ́n máa ma sọ̀rọ̀. Dhul Yadayn ò sì mọ̀ pé sọ̀láàtì ti tán. Ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú pọ́ dá mi lójú, ìgbà tánàbí tó sọ pé ọ̀kan kan ṣẹlẹ̀ nínú méjèèjì, à gaskiya ọ̀kan ti ṣẹlẹ̀. Ànábì ní wọn ò dínkù, ìǹsì gbàgbé, ó ní ọ̀kan ti ṣẹlẹ̀ o, ọ̀kan ti ṣẹlẹ̀. Ẹ wá wo àwọn sàhábà dàbí tiwa o, tẹ́kẹ́tì lè má mú fi ṣe sọ láti rákà mẹ́ta magrib tó fi ṣe mẹ́fà, ẹ̀yìn kan bá a lọ ni o. Àwọn ò rí bẹ́ẹ̀, gbogbo wọn pátá kò sí ètí ọmọ ìpè sọ láti ò tí pè. Àjíyàn àwọn tó ti bẹ́ jáde táwọn pé àmọ́ gbọ́ bọ́ bá ṣe jẹ́ngbà bá délé. So túmọ̀ sí kẹ́sí sáyé ìsìn nìkan làwọn àtètè bẹ́ jáde kó mọ́ṣáláṣí wà látàrí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n pé sálámà alákọ̀ọ́kọ́ báyìí ló bá mọ́ṣáláṣí, ẹlẹ́ẹ̀kejì lórí ìrìn ni. So wọ́n ti bẹ́ dànù. So ó túmọ̀ sí pé tá a bá gbàgbé sọ̀rọ̀, sọ̀láàtì wọ̀ bàjẹ́. Àmọ́ tá a bá máa mà àhà nísìnyí ìmáàmù kàkí ó lọ. Alam nashrah laka sadrak fa inna ma'a, lẹ́yìn bá ní à alam nashrah laka sadrak wa wada'na, ìmáàmù bá ní fa inna wa wada'na fa in wa wada'na, ìmáàmù bá ní naam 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 naam, sọláàtì ti bàjẹ́. Torí naam naam ọ̀rọ̀ àwọn èèyàn ni.
Ó kí ọmọ ọmọ kí ọ̀rọ̀ àwọn èèyàn bọ́nú sọ̀lá. Kò bá jẹ́dẹ̀ Lárúbá lọ́wọ́, kò bá sì jẹ́dẹ̀ Yorùbá rẹ̀ àbí Ìgbò àbá Haúsá, wọ́n tún wọ́n ṣe, wọ́n tún wọ́n ṣe, èwo gan ni, èwo gan ni, sọ̀lá ti ṣe kí ni, ó ti bàjẹ́. Eléyìí túmọ̀ sí pé ká nífura èèyàn tó bá sọ látàrí gbàgbé, á ní kò sí tó ṣe sọ̀láàtì rẹ̀. Àmọ́ tó bá pọ́ mọ́ọ́mọ́ ni, sọ̀láàtì ti bàjẹ́. Bọ́ bá sì parọ́ fáwa, ó lè parọ́ fún Allah. Torí yarhamukallah, bẹ́ẹ̀ ni Muawiya ibn al-Hakam sọ. Wọ́n ní tó bá jẹ́ pé ìgbà téèyàn sìn ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́, yarhamuka là máa sọ. Wọ́n ní yarhamuhullah, yarhamuhullah, kò sí ní tó ṣe sọ̀láàtì rẹ̀ nínú fiqh, torí kò sí káfù mbẹ. Yarhamuhullah, wọ́n sọ pé Allah ọkẹ́ ọ, Allah ọkẹ́, yarhamunallah, Allah ọkẹ́ wa, kò sí ní tó ṣe sọ̀láàtì rẹ̀. Yarhamunillah, Allah ọkẹ́ mi. Ṣé wọ́n lọ sin bàbá karambani? So nítorí pé ọmọ fíkì kò fẹ́ kí sọ̀láàtì wọ́n bàjẹ́ ló fi lọ yẹra fún káf nífi wọn lò bá ń pè yarhamunillah, yarhamuhullah, yarhamunallah. Tó bá sọ báwọn kò bá sọ láti rà, àmọ́ yarhamuka. So lẹ́yìn náà kí ló dé tó fi sọ yarhamunillah nù sọláàtì? Ṣé rí ló ń pè sọláàtì? Ìbáwí mi tunu. Tọ́ faramani alqawmu bi absarihim, orí sọláàtì la wà, àwọn èèyàn bá ń wò mí wò kú wò, àmọ́ bóòlù sì lè ṣe ṣe bẹ́ẹ̀ ní ìsàjọ dúró ń sáfù, wọ́n á sọ pé yarhamukallah, bóòlù ní ṣe wò à ń wò kú wò tó sì dá àmọ́ nù sọláàtì ṣeéṣeéṣe. Eléyìí ò tí ì yé wa dì sí, torí ẹni tó wà wájú ò ní wẹ̀yìn, ẹni tó sì wà lẹ́yìn rẹ̀ ìwọ náà ò ní wẹ̀yìn kó wo pé kí ni ṣe, ṣé ń wò mí bọ̀ tó súnmọ́ kó jẹ́ pé òun ń wo ẹni tó wà lọ́tún àti ẹni tó wà lósì, bó tún síjú wo ẹni tó wà lẹ́yìn. Ẹ má gbàgbé pé ó ní mo ṣẹ̀ṣẹ̀ gba alìsílám. Irú àwọn àṣìṣe báwọn á lè fẹ́ kú lára ẹni tó ṣẹ̀ṣẹ̀ gba Islam, kó jẹ́ pé òun kíyè sójú wọn, àwọn òwò bòmíì, ṣùgbọ́n òní kíyè sójú ẹni tó wà lẹ́yìn, ojú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì rẹ̀. Fakultu, ńgbà tí mo rí tí wọ́n ń wò mí, wọ́n má mi lójú. Mo ní wá thuqla ummiya, ọmọ sí o, ìyá mi pàdánù ọmọ. Ẹ dákun, ẹ ó ti ṣe kán oní yarhamkallah. Àwọn èèyàn wù ọ́ pé ṣé wọ́n máa sọ̀rọ̀ ẹnu sọ̀lá, ó tún wá fi kún wípé wá thuqla ummiya, ìyá òun pàdánù ọmọ o. Lárúbáwá máa sọ tí nǹkan bá yà wọ́n lẹ́nu pé èwo la rà, èwo la gbé, kí la ṣe, kí ni mo ṣe, bí kí Yorùbá náà pé kí ni mo ṣe o, èwo ló dé o, ẹ̀yin olójú. Ẹ dákun, ó ti kọ́kọ́ ṣe ẹ̀ṣẹ̀ kan tá à ń wò pé o ò lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀, ó tiẹ̀ kúkú wá bó lójú. Ó tún wá fi kún ó ní ma sha'nukum, kí ló ṣe, tanzuruna ilayya, tẹ́ ń wò mí. Ẹ mọ̀ kọ́ ẹsẹ̀ gba Ìsìláàmù kọ̀ pẹ́. Àwa pé ẹ̀sìn míì ni kò yà ẹ́ lẹ́nu, torí pé gbogbo bẹ́ẹ̀ dírámà làwọn máa ń ṣe. Dírámà wọn máa ń ṣe kọ́ bí kò máa wí kó wóróworó nínú ìjọsìn yín tẹ́lẹ̀ ń ṣe, kí lọ́ọ́ yà ẹ́ lẹ́nu. Ìgbà tí sẹ́ ìjọsìn náà ní kò sọ pé oríṣiríṣi ní ìsọ̀tọ̀ wà lọ́jà, ìsọ̀ aláta, ìsọ̀ ńtòmátò nílé ìjọsìn, sẹ́sìn náà nù. So nítorí pé gbogbo àwọn afọpọlọ gbé kalẹ̀, àwọn ọ̀rọ̀ gidi, àwọn làwọn ń bá ká. So gbogbo etí eléyìí náà sọ ń ya kálukú lẹ́nu pé ah, àmọ́ kò yá wa lẹ́nu lọ títí nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ gba Islam. Ó ní bí mo ṣe wá ń sọ̀rọ̀ yìí, faja'alu yadribuna bi aydihim ala afkhadihim, wọ́n á mọ́wọ́ wọn lórí ìdúró tí wọ́n wà, Bó sì jórí ìjókòó ni, so bó sì jẹ́ rúkú ni, wọ́n wá ń fọwọ́ wọn gbá tán. Ìyẹn ni pé irú èwo ló ń ṣe ìpanumá. So ó ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún mi. Falamma ra'aytuhum yusammituni, gbogbo tí wọ́n ń ṣe ń rí pé wọ́n lè wọ́n fi ń pa mí lẹ́nu mọ́, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè fi eléyìí pa mí lẹ́nu mọ́. Lakinni sakat, ṣùgbọ́n màmá mà dákẹ́ ń gbọ̀ ya. Tọ́ falamma salla rasulullahi sallallahu alayhi wa sallam, nígbà tí Ànábì sallallahu alayhi wa sallam parí sọláàt, sẹ́mi kẹ́yìn rẹ̀ la wà. Fabi abi huwa wa ummi, anabi àti ìyá àti bàbá mi ní fi ṣèrà padà fànàbì. Ìyẹn ni pé ẹni àwòkọ́ṣe ńlá là nàbì. Gbogbo táwọn sọ̀hábà ṣeun, ànábì ò ṣe bẹ́ẹ̀ fún. Ànábì ga lọ́lá púpọ̀. Ma ra'aytu mu'alliman qablahu wala ba'dahu ahsana ta'liman min. Ìrọ̀ olùkọ́ kan ṣáájú rẹ̀ àti lẹ́yìn rẹ̀ tọ́mọ èèyàn kọ́ lẹ́kọ̀ọ́ lọ́nà tó sunwọ̀n jù tó jù lọ, sallallahu alayhi wa sallam. Fa wallahi ma kaharani, mo fi Allah búra pé ànábì ó jágbe má mi. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mo sọ, kò jágbe má mi. Wala darabani, kò sì lù mí. Wala shatamani, kò bú mi. Allah a láyé sí káti ẹ̀ pé a ní pé wọ́n lù ọ́, ẹ rí i pé àjàgbé mọ́ díẹ̀. Láyé ìsìn tá a tún ti parí sọlá, à mọ́ ọ lójú tí ẹ̀rù ọ̀bà wọn náà. Wọ́n lánàbí ọ̀jágbe má mi, bẹ́ẹ̀ ni ànábì ò lù mí, bẹ́ẹ̀ lànábì ò bù mí. Àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ lára ànábì pọ̀. Kìí ṣe pé bẹ́ẹ̀nìkan bá ṣe nǹkan tó bí wa nú, àbótí ẹ̀sẹ̀ sófin Allah gẹ́gẹ́ bí eléyìí, ẹ máa kọ́ ẹ̀sẹ̀ gba Islam ni. Kìí ṣe bí nǹkan tó ṣe yẹn ṣe tóbi tó náà lábára jẹ́ lábínú láṣẹ à ó lè kó òun ṣe Islam mọ́. Níjọ́ náà la wọlé tó ti di pé akẹsẹ̀ bodò ọ̀nífà kan sáàtún fi kejì bọ́ àní fi bọ́ àwọn máma wa bá ṣe já igbá ni kálukú sinmi. Àǹtorí ẹ̀ a gbọ́dọ̀, àwa gan gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹ̀sìn wa tá à ń ṣe. Kó má jẹ́ pé ìwà tiwa tí ọ̀dà tó láfi máa lé àwọn èèyàn kó mbẹ̀. Lẹ́yìn náà kò yẹ kó jẹ́ pé ìwọ tá ń pè ní olùkọ́ àtàwọn ọmọlẹ́yìn bákan náà lẹ ṣe gbọ́n ma. So àwọn ọmọlẹ́yìn àwọn lè ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí lárúbáwá tí ó wọ mọ́ṣáláṣí tó wọ ẹgbẹ́ ibì kan tó bọ́ sókòtò tí ń tọ̀ ni, gbogbo sàábé ń jágbe máa àbí bẹ́ẹ̀ kọ́ ni. So anabi sallallahu alaihi wasallam la tuzrimu, ẹ má sẹ́tọ̀ máa ń dì. Bẹ́ẹ̀ ló yẹ kí ẹni tó bá jẹ́ ọ̀gá wa kó máa ṣe. Kì í wá ṣe wípé ìwọ tá ń pè lólùkọ́ iná lọ́wọ́ adé wípé ẹ̀ ń wòran ẹ̀ tí lùdákú lùdákú báwo? Ẹ̀kí á ni wọ́n fẹ́ rí kọ́sí lára rẹ̀, wọ́n máa pààyàn ń gbọ̀ báyà pé bàbá ní ká lùdákú ń jò ní bàbá lùpa náà, wọ́n sọ pé àwọn náà làwọn pa á láṣẹ, ẹja kúkú lùpa lẹ́ẹ̀kan náà. Ó túmọ̀ sí wípé tẹ́ ẹ bá ti já síwájú, ẹ fi sùúrù kún sùúrù yín, ẹ fà àmúmára kún àmúmára yín, ẹ máa fi rírí sáláìrí, ẹ máa fi gbígbọ́ sáláì gbọ́. Ẹ̀sìn ò lè tàn ká pẹ̀lú jàgídíjàgàn. So tí ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ tó bá rí páànù bẹnu ọ̀rọ̀ yín, àti pé kìí ṣe pé kórìíra òun lẹ kórìíra, ẹ fẹ́ ṣe àtúnṣe àṣìṣe òní, wàláhì ọgbọ̀yọ̀gbà. Àmọ́ tó bá ti rí pé ó ti lé jù, ó ti lé jù, ẹ kórìíra òun, kò ní gbọ́ o. Ọmọ rẹ gan ò ní gbọ́, ìyàwó rẹ gan ò ní gbà, káńsẹ̀ tí sọ ara àtà. Torí ẹ Muawiya radiyallahu anhu tó bá ma lọ́wọ́ àpèjúwe tó rí yìí, ẹ wo bó ṣe ròyìn anabi sallallahu alaihi wasallam, ìrólùkọ́ kan ṣáájú rẹ̀ àti lẹ́yìn rẹ̀ tó sunwọ̀n jù ní ìmọ̀yán kọ́lẹ́kọ̀ọ́ tó jù lọ. Kọjá gbé mami, kò lu mi, kò sì bú mi. Èwo la anabi ọba ṣe fún bẹ́ẹ̀ tí ó lè gbẹ́nu sọ̀rọ̀?
Báná bá jágbe ma sọ́nà jágbe ni. Báná bá ní kí wọ́n lù lẹ́gba, ṣé yóò lu ànábì ni? Báná bá bu sọ́nà bu sani. Kò ní ṣe kankan nù rẹ̀, bọ́t ó lè kó òun ò ṣe Islam. Ẹ̀fọ́ mẹ́sìn yóò ti le jù. So ṣùgbọ́n ànábì sallallahu alaihi wasallam pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Torí rẹ̀ ẹ rí i pé àwọn Yorùbá gbọ́n gan, kí wọ́n kàn máa lu ọgbọ́n yìí ló kù. Ẹ rí i pé Yorùbá ní tá a bá wo gúngùn ejò, tá a ní ká dáná sun bó ṣe gùn tó, kí láṣẹ? Á dáná sunlé. Torí rẹ̀ àwọn àgbàlagbà wọn ò gbọ́dọ̀ tán láwùjọ. Tágbà bá fi lè tán láwùjọ tó kọ àwọn ọ̀dọ́ nìkan, ayé ó bàjẹ́ o. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé kò gbọ́dọ̀ jókèdè àgbàlagbà náà, ayé ó tún rin dín o. Yóò jẹ́ pé àwọn méjèèjì gbọ́dọ̀ wà. Tọmọdé bá ń ṣe wọ́nranwọ́nran tí ń ṣe wọ́n torí egun burúkú kan tí ń bẹ lára àwọn àgbàlagbà, wọn máa tẹ̀ ń jánu, wọn máa fà ń jánu pé wọ́n àìṣe báwọn, àìṣe báwọn, àìṣe báwọn. Tọ́ba jẹ́ kó gèdè àgbàlagbà tí wọ́n wọ́n kùnùnù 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 bí ekòló, àwọn ọ̀dọ́ tó ẹ wá yín bàbá yìí ẹ má dáa dúró. So méjèèjì gbọ́dọ̀ wà, yóò jẹ́ kí balance wà. Tọ́ ó ní Anabi wa sọ pé inna hadhihi as-salah. Anabi ti ga jù, anabi ti ga jù. Nítorí pé nítorí ṣeun anabi sallallahu alaihi wasallam rí pé aburú ni, àìdáa ni, a máa fẹ́ kọ́ kó lè gbọ́ kó lè gbà ni. Kẹsì pé ń sọkọ̀ bá kùn gbé ọ̀rọ̀ sí ọ tó ṣe pé ó lè wó odidi Jẹ́ríkò kẹ́là. Ìtànàbí ọ̀rọ̀ tẹ̀yìn ọ̀wá iná ni wọ́n sì sọ pé Tinubu ń bí ọmọ sọ̀rọ̀. Ànábì sọ fún wa Tinubu ń bí ọmọ sọ̀rọ̀ torí pé ìbínú ẹ̀ jẹ́ kí a sọ̀rọ̀ kó dùn. Gbogbo ẹni Tinubu ń bí, gbogbo ọ̀rọ̀ tí ó sọ kò ní dùn. Gbogbo àwọn ká sọ̀rọ̀ ká yọ kò mú òkun rẹ̀ tí Olúwa fi fún ọ, ó ní rí mú jáde nígbà tí inú ń bí ọ. Ó kí ló lò rí, ó dá kí ló lò ní. Lórí tó ọmọ tu bí ejò, ọ̀rọ̀ burúkú ni ọmọ tẹnu rẹ̀ jáde. Torí rẹ̀ Tinubu ti ń bí ọ, ṣe sùúrù, ìfarabalẹ̀ kò sí ń tọ́ da tó. Ànábì wa ni sórí sọláàtì la yasluhu fiha shay'un min kalami nnas, nǹkan kan nínú ọ̀rọ̀ àwọn èèyàn kò wúlò nù sọláàtì o, ó sì ti sọ̀rọ̀ àwọn èèyàn nù sọlá. Innama hiya tasbih, kò sí nǹkan kan tọ́tọ́ láti máa wí nù sọlá tó tayọ tasbih, ká máa ṣàfọ̀mọ́ fún Allah, wa takbir, ká máa ṣàgbéga Allah, wa qira'atul Qur'an, ká sì máa kí al-Qur'an, bas wa bas. Ntí sọláàtì wà fún. Aw kama qala Rasulullah sallallahu alayhi wa sallam, àbí bánabi sá ṣe sọ ntẹ́mi sá gbọ́ yé njọ́ náà nù pé tasbih, takbir, qira'atul Qur'an, sísàfọ̀mọ́, sísàgbéga Allah, kíkẹ́ al-Qur'an. Mo ti gbọ́, mo ti gbà, mo ti dìímú, mo ti rẹ́ kọ̀kọ́. Àwọn sàhábà àwọn náà tún kẹ́kọ̀ọ́ tuntun. Wọ́n ti mọ̀ ipa yìí sọ̀rọ̀ nù sọ́lá, ṣùgbọ́n Ànábì tún wá yán nàná nǹkan míì fún wa pé yàtọ̀ sí pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ èèyàn nù sọ́lá, kí ni kókó tí máa wá nù sọ́lá? Ṣáájú ọjọ́ yìí ó lè jẹ́ pé àlàyé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yóò sí lẹ́nu wa níta sámà nípa yìí sọ̀rọ̀ èèyàn nù sọ́lá, ṣùgbọ́n Ànábì tún wá sọ ọ̀nyá wípé tasbih, takbir, qira'atul Qur'an. Tẹ́bá wa ń dúró kí la máa ṣe? A máa ń kí al-Qur'an. Tá a máa ń ti ipò kan bọ́ sípò kan, kí la máa ṣe? Allahu akbar. Àbí ká sọ pé sami Allahu liman hamida rabbana walakal hamd. Kí lè lẹ́yìn? Tasbih. Tàbá wà ń rúkú, kí la máa ṣe? Tasbih. Tàbá wà ń forí kalẹ̀, kí la máa ṣe? Tasbih. Tashahudu wa tá à ń ṣe tasbih. So gbogbo sọláàtì nù. Tẹ́ bá parí sọláàtì, kí lẹ́tùn máa ṣe? Tasbih. So bó ṣàdúrà náà abẹ́ tasbih lọ́bọ̀ sí. So nǹkan tí sọláàtì kó sínú. Mo wá lo àǹfààní, mo ní qultu ya Rasulullah, mo ní wọ ránṣẹ́ Allah, Ó ṣẹ̀ṣẹ̀ gba Islam ni, ṣùgbọ́n ti kẹ́kọ̀ọ́ táwọn mùsùlùmí máa ń lò pẹ̀lú ànábì. Àwọn mùsùlùmí tá ń gbé gbòòrò wọ́n yìí là á kọ́ má ànábì lórí. Ya Rasulallah, ya Nabiyallah, àmọ́ ya Muhammad, àmì nípa oko ló ń béèrè. Ẹ̀sìn máa ń pẹ́ ni tó bá ti lúkó bí àgọ́ bí àgọ́ máa wà nú ọ̀rọ̀ wọn. Torí ẹ̀, ìwọ aránṣẹ́ Allah, inni hadithu ahdin bi jahiliya, mọ́ ẹsẹ̀ fi ìṣe kèfèrí sílẹ̀ kọ̀pẹ́. Allahu akbar. Tọ́ eléyìí ó jẹ́ ká lè gba àwáwí àti àròyé rẹ̀ wọlé. Ǹjẹ́ tá a bá ti máa ń tọ́fà téèyàn fi ṣàṣìṣe, kí la tún fẹ́ máa ṣe yanu sí? Kìí ṣẹni tó ti pẹ́ nú Islam dábàá pé òòtú yìí tó mọ nǹkan yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ìṣe kèfèrí lẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí. À ń tún bá a yọ̀, à ń bá a dunnú, pa tún lékún. Torí ẹ̀ lànà Nabi sallallahu alaihi wasallam wọ́n sọ pé kó tún sọ láti ń ṣe o, wọ́n sọ pé kó tún sọ láti yùn ṣe. Tó ń ti pé tó ṣe yùn, táwa bá ṣerú ẹ̀ á sọ pé sọ láti wá ń kọ́ ó ti bàjẹ́. Torí ẹ̀ la ṣe lófin kanu ṣẹ̀ríà tó ní yajuzu ma'al udhri ma la yajuzu bi ghayri al-udhr. Ọ̀tọ̀ pẹ̀lú pé a ní ìdíwọ́ kan lọ́fà àwáwí wa, ẹni tó ṣe pé kò ní tọ́ tí ó bá sì ìdíwọ́ tó lè bírú àwáwí o. Ìdí nu tí wọ́n fi sọ pé kó tún sọ láti ṣe. Bí wọ́n dán wò lónìí, ó tún sọ láti ṣe. Bí kò máa ṣe sọ láti lọ, kọ́ máa máa sunkún kó ní ìwọ ìyàwó mi sọ̀ní gbọ́mọ ni. Sọ láti ńkọ́ ó ti lọ, ó tún bẹ̀rẹ̀. Ọ̀dà wa qad jaa Allahu bil Islam, èmi ṣẹ̀ṣẹ̀ fi ìṣe kèfèrí sílẹ̀ ni, Allahu sì ti mú Islam wá. Wa inna minna rijalan, dájúdájú ara àwọn ọkùnrin kan nínú wa o, àwọn èèyàn mi, àwọn èèyàn mi, ya'tuna al-kuhan, tí wọ́n máa lọ bá àwọn alágbègbà. Alágbègbà babaláwo lọ́nà, ṣùgbọ́n òun máa ń sọ pé òun máa ń tàtàrà nǹkan kan má nǹkan kan eléyìí tó pamọ́, pípé tó ń lò ní tóun ó fi máa ń tọ́ pamọ́. Ó lè pé àtẹ́lẹwọ́ ló ń lò, ó lè pómi ló ń lò, ó lè pẹ́ ní ló ń lò, ó lè pákòkọ́ ló ń lò, kòkò kan ló ń wò. Alágbègbà nù. So agbègbà lòun ń dà á lẹ̀ gẹ́gẹ́ babaláwo náà ti ṣe ń dáfá tí ń dọ́pẹ̀lẹ̀, eléyìí alágbègbà gbégbá lòun ń dà á lẹ̀. So àmọ́ ní paríparí ọ̀nà kan náà ni wọ́n jọ ń rìn, nǹkan kan náà ni wọ́n jọ ń lépa, wọ́n pa wọn máa ń tọ́pamọ́. Àwọn lè sọ ẹni tó jalè fún yín, àwọn lè sọ ẹni tó ṣe ń tẹ̀ ń wádìí ta ló ṣe fún yín tí ò sojú wọn. Irú ẹ̀ náà làwọn ẹni tó ń tẹ̀yàn rìn tí wọ́n lè máa pera wọn láàfáà, iṣẹ́ táwọn náà ń ṣe nù. Ẹ rí i pé gbogbo wọn ọ̀nà kan náà ni wọ́n rìn, àfojúsùn wọn kan náà ni wípé àwọn lè tatara nǹkan kan máa ń tọ́pamọ́. Tòfin ṣẹ̀ríà sì sọ pé gbogbo ẹni tí máa ń wò pé òun lè ṣe bẹ́ẹ̀ káfìrì ni. Àmọ́rọ̀ tànàbì Isa aleyhi salam wípé wa unabbi'ukum bima ta'kuluna wa ma tadakhiruna fi buyutikum, màá sì máa fún yín ní ìròyìn nípa ntẹ́ ń jẹ àti ntẹ́ ń kó pamọ́ sínú ilé yín tí ò sojú mi ń gbẹ kó pamọ́. Ntẹ́ ń jẹ tí ń sí ń bẹ̀ nígbà tẹ́ ń fi ń jẹ, màá sọ pé bí nǹkan báyìí báyìí lọ jẹ lálẹ́ àná, ebi nǹkan báyìí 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 lọ jẹ láàárọ̀ òní tí ń bọ̀ sí ń bẹ̀, màá sì sọ pé kó nǹkan báyìí àti nǹkan báyìí, ebi sọ àtẹ̀gẹ́ ń bẹ́ ń bi tó kó pamọ́ sí kọ̀rọ̀ yàrá rẹ̀ lágbọ́n bí báyìí. Àwọn á ní ẹ nítorí bá ti mú Ànábì Ìsá lè sọ bẹ́ẹ̀, kí ló mú kí ló mú ẹ̀yin náà má lè sọ bẹ́ẹ̀? Ànábì Ìsá mi nìwọ. Ṣé ìwọ ọ̀ma wípé eléyìí tó ló wá fi fún Ànábì Ìsá aleyhi salam Ó ṣe déédéé wa ubri'ul akmaha wal abrasa wa uhyil mawta bi idhnillah. Màá máa wo afọ́jú sàn, màá máa wo adẹ́tẹ̀ sàn, màá máa jí òkú pẹ̀lú yọ̀ǹda Allah. Bákan náà ó tún ṣe déédéé pẹ̀lú inni akhluqu lakum mina at-tayni ka hay'ati at-tayr fa anfukhu fihi fayakunu tayran bi idhnillah. Èmi ò máa mú àmà wá, màá máa fi ya àwòrán ẹyẹ, màá wá fi atẹ́gùn sí, yóò sì di ẹyẹ pẹ̀lú yọ̀ǹda Allah. Gbogbo eléyìí inna fi dhalika la ayatan lakum in kuntum mu'minin. Eléyìí gbogbo ẹ̀ ń bẹ nínú àwọn àmì t'Olúwa fi fún mi wá sọ́dọ̀ yín torí kẹ́ ẹ lè bá gbàgbọ́ àwọn àmì pé mo já nàbì ni. Ẹni tó bá ní kìí sàmì jíjá nàbì, ìwọ náà ṣèkánú ẹ̀. Nítorí pé níta ń pè ní mu'jiza, ntọ́kaniláyà tí ìpeni níjà sí pẹ̀lú ẹ̀. Tó bá sọ pé ìwọ náà lè ṣerú ẹ̀ sí àmì jíjá nàbì tiẹ̀ nu. Ìgbà tó wàá sọ pé ńgbà tá nàbì Ìsá tó ti lè sọ níta ń jẹ tó tí ò sí ń bẹ̀, níta kó pamọ́ tí ò sí ń bẹ̀ ńgbà tá a kó pamọ́ tó ti lè sọ fún wa, kí wọ́n á ní tó ní kẹ́yìn náà má máa ń tọ́ pamọ́, ní tó ní kẹ́lẹ́ máa ń tọ́ pamọ́ náà lọ sọ yín di kèfèrí. Qul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Sọ fún wa pé gbogbo ẹ̀dá tí ń bẹ ń sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì, kò sí kan nínú wọn tó máa ń tọ́pa máa àfi ta ni Allah. Àwọn kan bẹ́ẹ̀ nu wa tí wọ́n máa ń lọ bá àwọn alágbègbà. Ṣé a sì lè lọ a lè máa lọ bá wọn pẹ̀lú páwa ti gba Islam? Ànábì ní fala ta'tihim, ò gbọ́dọ̀ lọ bá wọn, ò gbọ́dọ̀ lọ bá wọn. Torí ẹ̀ mùsùlùmí lọ lé oníyàwó. Oníyàwó ó kọ́tọ́ fẹ̀ ni, babaláwo ti kó bẹ̀, alágbègbà ti kó bẹ̀, àáfàá náà ti kó bẹ̀, gbogbo nǹkan yòówù tí wọ́n ń ṣe tí wọ́n fi ń sọ pé àwọn máa ń tọ́pa mọ́ wọn ti kó bẹ̀. Torí di eléyìí, kò bá jẹ́ kùránì ló ń wò, kùránì kò yí, òun náà ara wọn náà ni, kò sí yàtọ̀. Torí dictionary náà lè yí. So eléyìí túmọ̀ sí wípé gbogbo ẹni tí wọ́n ti sọ pé òun fẹ́ tàtàrà kankan máa ń tọ́pa mọ́, ò gbọ́dọ̀ lọ́dọ̀ wọn. Qultu wa minna rijalun yatatayyarun. Ìwà nabi sallallahu alaihi wasallam, àwọn ẹnìkan tún wà nù wa tí wọ́n máa gba àwọn asán lásán gbọ́. Wọ́n lè ní ẹ má wẹ̀ lọ́jọ́ àsibítì àti ọjọ́ àlàrúbá, ẹ má wẹ̀ ọṣẹ, ẹ má wẹ̀ kànkàn, nítorí tẹ́ ẹ bá ń wẹ̀ ọṣẹ, tẹ́ ń wẹ̀ kànkàn, àrísìkí yín lẹ̀ ń wẹ̀ ẹ́ dànù. Irọ́ lásán. Àrísìkí wo ni ń bẹ lára dérò rẹ tó ń wẹ̀ ẹ́ dànù? Sọ́ọ̀sì àti kànkàn lè wẹ̀ àrísìkí dànù? Kò lè wẹ̀ dànù. Nítorí wàá ṣe ń tiẹ̀ yọ jẹ́ tiẹ̀ náà ni. Àbí ká ẹni ẹ bẹ́ẹ̀ bá rìnrìn àjò ẹ gbọ́dọ̀ lọ lọ́jọ́ báyìí o, ọjọ́ tẹ́bi máa pọ̀ náà ni. Ẹ sì gbọ́dọ̀ wá lé lọ́jọ́ báyìí torí pé ọjọ́ tẹ́bi máa palé ni. Gbogbo àwọn gbàgbọ́ kí gbàgbọ́ nìyẹn o. Ẹ kọsẹ̀ ẹlẹ́sẹ̀ tẹ́ kọ yí ẹsẹ̀ bú ni, ẹsẹ̀ ya yín ni. Èwo lẹsẹ̀ ya rẹ̀ wọn ti bàbá rẹ̀ ọlẹ́sẹ̀ òsì ẹsẹ̀ yẹ òní òde yìí ò ní dáa, yóò wọ́n padà lé nínú gbígbó asán lásán gbọ́nù. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń tajà tí wọ́n sì wá ṣẹ̀ lọ́wọ́ láàárọ̀, wọ́n alágbàlagbà ní ẹ bá ń wọ́n ọmọdé fún lówó kọ́mọ ó mú wá fún mi torí kókùtù ọmọ bàbá òun. Gbígbó asán lásán gbọ́nù eléyìí tí ọ̀tọ̀. Ọjáde ńlé láàárọ̀, àkọ́kọ́ ẹni tó pàdé lọ́nà aṣọ dúdú lọ́wọ́ lọ́ba sá wọlé, olóní òní dáa torí pé aláṣọ dúdú lọ kọ́kọ́ pàdé. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́wàá àdáwò. Bẹ́ẹ̀ ni ẹni tí Ó ní wọ́n ti níbi tó kú bá ti kú, wọn gbọ́dọ̀ lọ́bẹ̀ o. Gbogbo wọn asán lásán gbọ́ ni. Ṣebí torí kọ́ ọmọ bá kú ni, má lọ kí wọn bí téèyàn ti kú láéláé, kọ́ ọmọ wàá kú láéláé, kó fi jọ bàbá rẹ àtàwọn bàbá ńlá rẹ tí èkú. Bákan náà, kábùkí ó kú ká ní dandan dandan ayọ̀ kí ẹ̀yìn ẹ̀ kọ́ má bàa dàkúfà. Gbogbo wọn asán lásán gbọ́ ni. Kókò ó kú kọjókòó àgbàlagbà ká máa sin wọ́n sílé, àmọ́ kó ọ̀dọ́ òkú ọmọdé ká lọ gbé sínú gbó, gbogbo wọn asán lásán gbọ́ ló bí. Ike torí tá a bá sin òkú ọmọdé sílé, wọ́n máa yóò dàkúfà, gbogbo àwọn kú, ẹ kúkú má kú. Àbí kọ́ lọ ilé àna rẹ kó kú bẹ́ẹ̀, kó á ní lálá gbọ̀ngàdán ojú fèrèsé lọ́gbà jáde sáàjà bọ́gláàrì ni. Gbogbo orin tá a ti dè mẹ́nu ọ̀nà pé kó lè ọmọ wọlé, àwa fẹ́ gbókù jáde sẹ́yìn kó ti di túláàsì báyìí, lẹ́kùn bẹ́ẹ̀ ńlẹ̀ fakúlù ọmọdé àgọ́, a máa túrin, a máa fọ́gìrì, tí wọ́n fi pálá ìlérò ni tọ́lọ ilé àná lọ rèé kú sí. Ẹ dákun, bó lè yàn tí lè kú. Aha, má gbọ́ wọn asán lásán gbọ́. Ànábì ní dhaka shay'un yajidunahu fi sudurihim, ohun asán lásán nǹkan kan ní tí máa rú yẹ nínú gbáyà. Fala yasuddunahum, kí wọ́n má jẹ́ kí n ti ń rú nínú àyà wọn kọ́kọ́ dínà wọn láti ṣe ní tí wọ́n fẹ́ ṣe. Ìgbà tí àgbàlagbà sí ọ lọ́wọ́, ìgbàgbọ́ yín oní pé tágbàlagbà bá kọ́ sẹ́yìn lọ́wọ́ tó fún yàn lówó èèyàn níta, dákun gbowó lọ́wọ́ rẹ̀, má jẹ́ kí ìgbàgbọ́ burúkú yun kó di ọlọ́nà ẹ mọ́ wá. Ẹsẹ̀ yóò wù ọba kọ máa lọ bí tó ń lọ. Gbogbo ojoojúmọ́ wẹ kẹ̀kẹ́ àtọ́sẹ́ rẹ kọ́ ọmọ máa rùn, ọ̀hún wẹ ọṣẹ àti kẹ̀kẹ́ gan, ààyè gbóòórùn burúkú lára ẹ. Ojoojúmọ́ lọ ń wẹ̀, ara rẹ tún rùn bí àlùmáǹjìrì, o tún wá fi rọ́kùn. Ṣé èèyàn lè má wẹ̀ kó tún fi lọ́fíńdà ara? Kí ni lọ́fíńdà ó ṣe? Yóò tún dákó òórùn ni. Torí di eléyìí wọ́n máa bàjẹ́. Àdéhìí ibi tó tán sínú Al-Imam Muslim ló gbà ọ́. Ẹ̀kọ́ ńbẹ́ńbẹ́ pípẹ́ ẹni tó ẹsẹ̀ gba Islam á máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, nítorí pé Olúwa ti ṣàánú ẹ̀, káwọn má fi wà ń wára àìní sùúrù tiwa ká má fi ba Islam jẹ́ ma lọ́wọ́. Ahọ́n tá a fi bá a sọ̀rọ̀ kájọ́ jẹ́ ahọ́n tó lẹ̀. Ẹ̀mẹ́jọ jẹ́ pé ẹ̀yin náà lẹ́ẹ̀máa fọwọ́ yín kọ́lé, tẹ́ máa fẹsẹ̀ yín ta tẹ́ nǹkan padà, tẹ́ máa fi tá ń padànù. Ẹ jẹ́ ẹni tó ṣe pé láàánú wọn, àwọn ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń gba Islam. Ẹ má jẹ́ ẹni tó lè má wọn, kó má jẹ́ pé wàá tiyín tí ò da lẹ́ẹ̀fi kúkú ṣe sábàbí tí wọ́n làwọn ò ṣe Islam mọ́. Ìwà tí ò da kọ̀ dá ni o. Fẹ́ni tó ti pẹ́nu Islam àtẹnitọ́ ẹ̀sẹ̀ wọ́, gbogbo alágbọ́dọ̀ pàtì, gbọ́dọ̀ lọ lé oyin ẹ̀ ń wò, ọ̀gbọ́dọ̀ máa nábẹ̀, ọ̀gbọ́dọ̀ jó ń bára wọn. Àwọn gbàgbọ́ kí gbàgbọ́, àwọn gbàgbọ́ rádaràda pálapàla gbọ́dọ̀ pàtì. Wọn abanilọ́kànjẹ́ àkúkú maru kí ó tí wọ́n ké tó fi jẹ́ pé wọ́n gangan ló tún ṣiṣẹ́ awo. Kí ló ń wá lọ sọ́dọ̀ àwọn lẹ́kúlẹ́já tó ń fi pé kí wọ́n bọ́ mórí àkàlàmàgbò, kí wọ́n bọ́ mórí gúnugún, sẹ́dùn àrá wà? Ìwọ tó kéwú, kí ló wá lọ sídìí gbogbo eléyìí? Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́ọ̀, gbogbo àwọn tùràrí kan tó ṣe kókó wọn gan àjòjì ní lọ́mọ wákọ́jà, onítùràrí sasorébíà. Sasorébíà báwo? Torí ni wọ́n kọ sínú nákàlí pé kọ́ wá kàn. Ìwọ náà wá kéwú, ọ̀ǹtòdùfá ọ̀ǹtòdùfá, wọ́n ní ẹfun ní ẹ fi tẹ́ àbósùn, ó tún fọ́fọ́ lé kéwú rọ́wọ́ ní dérókè babaláwo.
Tó ń tanra rẹ̀ dànù. Àwa wí tán bá ti sọ̀rọ̀, ó ní kékeré, ó ní wọ́n ké ké ó lọ ké àbáwo lọ kọ́. Islam kò gbà kó lọ sọ́dọ̀ aláwo, á ń bọ̀sibọ́sí pé wọ́n lọ́ọ́ máa ṣiṣẹ́ awo. Islam kò fara mọ́. Lábẹ́ báwọn, á rí pa àwọn ọmọ ẹ̀yà wa nínú ẹ̀sìn Islam, nínú nǹkan táwọn fi ń ṣera wọn láǹfààní náà ní tí ṣẹ̀ríyà tó mú wá tó sì fọwọ́ sí, òun náà ní arruqya, àdúrà wíwá ìsọ pẹ̀lú àwọn àyà al-Qur'an àbáwọn àdúrà tó wá nínú àwọn ahadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tá a máa ṣe sẹ́ni tí ó bá jẹ́ pé àǹjànú fọwọ́ bà, tó lu ẹlẹ́dàá wá sì máa fi bá ní lé àǹjànú kúrò lára rẹ̀. Eléyìí dá òun sì lọ́nà eléyìí tẹ́sìn Islam tó mú wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbìyànjú láti tún jìnnà sí tí ó tún bàjẹ́ mọ́ wa lọ́wọ́. A gbọ́dọ̀ jókòó ká ní là ń fi ṣiṣẹ́ ṣe, a gbọ́dọ̀ sọ di iṣẹ́ sàǹsàn. Ó wà lábẹ́ man istata'a minkum an yanfa'a akhahu falyaf'al nínú àdìsá nàbì sallallahu alayhi wa sallam, pẹ́nikẹ́ni nínú yín tó bá ní ìkápá láti lè ṣe ọmọ ìyá rẹ̀ láǹfààní, kó ṣe láǹfààní. Ojú ní rojú ṣàánú, òun náà ní rúkìá. Wáyé o, gbogbo wa náà la lè ṣe rúkìá nígbà táàrin wa àti Allah bá ti dá, táwọn sì bólú ẹlẹ́dàá dúró, àtàwa tá a fẹ́ ṣe rúkìá àtẹni tá a fẹ́ ṣe rúkìá fún, tá a jọ gbàgbọ́ wípé sábàbí lásán òní rúkìá, ṣùgbọ́n ta lẹni tí ó pè kó ṣe kó ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe? Allah. So tí wọ́n máa ṣe rúkìá tó pé fatia náà lásán lọ kà, ó tó, ó tó láti pé kó lu wa kó fi mú aburú kúrò lára ẹni táburú ṣe. Gẹ́gẹ́ bó ṣe wá nínú ẹgbàá ọ̀rọ̀ Abu Sa'id al-Khudri radiyallahu anhu wípé àwọn gbìyànjú láti sọ̀kalẹ̀ lálejò sọ́dọ̀ àwọn ará abà kan, ṣùgbọ́n gbogbo wọn kọ̀ láti gbà wọn lálejò. Àwọn afárasínkò sí ibì kan tó ta kété jìnnà sí ibùgbé àwọn èèyàn yìí lábàá bẹ̀. Ṣùgbọ́n sàdédé làwọn gbọ́ tí ẹnìkan ké wá sọ́dọ̀ àwọn lóru wípé ǹjẹ́ arẹ́ nìkan tó máa ń tá a lè ṣe sí i tí nǹkan bá sànyàn àbí tó bá tàyàn. Làwọn bá láwọn máa ń táwọn lè ṣe sí, àmọ́ ẹ̀sán wẹ̀, torí pé àwọn náà kúkú tọrọ kẹgbàá lálejò ẹ̀kọ́ sẹ́mi pé ẹni tó kọ̀ láti gbà yín lálejò ó ti pàdánù kó náà rí àǹfààní gbà lọ́dọ̀ yín lọ́fẹ̀ẹ́. Wọ́n bá láwọn san, àwọn bá sì bá wípé àkekèé òun náà lọ́ta ẹ̀yìn wọ́n ti pè ẹ̀yìn abẹnugan abá wọn bí ká pé baálẹ̀. Tí wọ́n bá ka Suratul Fatiha sí, lọ́ba sì dìde garando bí ìgbà tí nǹkan kan ò ṣe. Sẹ́mi pé ìmánì ni àti ìgbàgbọ́ tó ní agbára. Tí wọ́n á kó àwọn àgùntàn fún wa, wọ́n á kó àwọn àgùntàn wá sí Madina. Anabi sallallahu alaihi wasallam ní kí wọ́n bá àwọn mú ìpín tàwọn ń bẹ̀. Tálẹ́ni tó fi mọ̀ yín gan pé Fatiha àá máa fi wá ìsọ́bẹ̀. Ah, ìwọ náà ni wọ́n Anabi ló fi kọ́ wa, nítorí pé kọ̀ọ̀sẹ̀ dìgbà táwọn ẹbí wa dá wa jókòó tọkọ wa ń gbogbo nǹkan bẹ́ẹ̀ náà làwa náà tá a bá kọ́ ń kí ó ọwọ́ wọn bá tá a kọ́ náà la kọ́, àtàrà rẹ̀ náà ní màrí ó ti máa fẹ̀ má tàn rẹ̀ jẹ àgọ́ wa ara rẹ̀ ọwọ́ ní màmí mélòó lọ kọ́ lọ́dọ̀ wa já sàmì àdúrà yẹn wípé kí Allah bẹ̀ ìta kọ́ jẹ́. Ṣé yóò lè sàmì? Kò ní lè ṣe. Torí ẹ̀ gbogbo sẹ́tàn kọ́ láyé kìí ṣe gbogbo nǹkan wọn máa kọ́ yẹn. Ó dàbí tẹ́lọ̀ ni, gbogbo nǹkan kọ́ ojú bùbá lọ àti dànsíkí. Ó kọ́sẹ́ débi dàńdógó tó fi gba freedom, dàńdógó wọn kọ́ gbé wá fún ọ. Ọ̀ràn àbò níran ọ̀ràn ọ. Ọmọ tá a bí gbogbo tó fi gbé pẹ̀lú ìyá rẹ̀ ọmọbìnrin, ìyá èrò ju àmàlà lọ sẹ̀mó, wọ́n sì máa gún yẹn lẹ́ẹ̀kan láàrin. Ọkọ tó wá fẹ́ fùfú lòún bá lọ́ba da òwò pọ̀, fùfú yìí náà Sáni sá. Tọ́ Ọmọ wa lò wọ́n ọmọ fùfú rò à ké sọ̀rọ̀ ọkọ̀ pápápá kó tètè ya máa rò ní ẹ̀ wá pé wọn kọ́ mi wọn kọ́ báwo. So báyìí ti ṣe rí nu jàmá. Torí di eléyìí báyìí, a rí i pé ìgbà tí àwọn sàhábà ẹ̀ríkà ànábì bí wọn ta lọ́kọ́ yìí, ẹ̀ ṣe máa ń wọ ànábì gbogbo gbà, à ń kẹ́kọ̀ọ́ lára ànábì. So nítorí di eléyìí báyìí, tó bá ké fatia ó ti tó. Níṣẹ́ bá kálíjànú wa rí yàn, fatia lásán tó láti yọkù o. Àmọ́ bò ní wọn náà dúró déédéé sí so ṣe àkàr láàárọ̀ yìí ó kúkú ṣe àǹjànú àsìkò bẹ́ẹ̀ apákí ara rẹ̀ wá ara tiẹ̀. Ẹni a ní ọ́ ṣàánú ọ̀dọ̀ ẹni tá a máa ṣàánú. So nítorí di eléyìí tí wọn náà bá ó rí pé àǹjànú yóò ti máa try rẹ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ka fatia ń ka fatia yóò ti máa nílá, yóò máa wọ́nà pé òun ó sì ṣe fún ọ, wọ́n tó fẹ́ yọ òun túláàsì òun kò sí ọ̀la ni. Ó ti wá rí i pé wọn náà ò sí àkàr, yóò bù sẹ́kùn pé ẹni tó máa kú ó pàdé ẹni tó pa wàá jáde náà. So fatia ti tó láti ṣe rúkìá. Gbogbo àwọn à ń ṣe fabrication, à ń kí n tí èsàrà rẹ̀ bọnú ẹ̀, ká ṣọ́ra fún o, torí pé àwọn ìyànjú kíyànjú tí ò nítumọ̀ ìmọ̀ bàǹtọ́ da jẹ́. Ẹ̀hẹ́n, má jẹ́ kí ẹni tí ẹ fẹ́ ṣe rúkìá fún kó máa gbẹ̀yìn náà sórí òṣùwọ̀n pé ǹjẹ́ ẹ dúró déédéé bí. Ṣẹjá kíyè sára gbogbo tí ó bá ti ba ìdúró wa nídìí ẹ̀sìn Islam jẹ́, ká jìnnà sí. Torí di eléyìí, a rí i pé àwọn tí ọ̀dà Islam ọ̀fẹ́ ká sí ìgbàgbọ́ kí gbàgbọ́ kìí ṣe tẹ̀yìn mùsùlùmí, kìí ṣe tẹ̀yìn mùsùlùmí. Gbàgbọ́ tó dáa ẹni tí mùsùlùmí. Àwọn ti mọ̀ pé kul lan yusibana illa ma kataba Allahu lana, nǹkan kan ò lè ṣe wá àfin tó lu akọ fún wa. Látijọ́ tó ti wẹ ọṣẹ níjọ́ àsábùtì àti kàìnkàìn téèsì tún wẹ̀ ńjọ́ làrúbá náà, àkókò rówó tó ní. O ti lé lọ́gọ́ta ọdún báyìí, sínú sàárè ló ti ní ni. Àwọn èèyàn sì ń wẹsẹ̀, wọ́n ń wẹ kẹ̀kẹ́ ńjojúmọ́, àwọn ń lówó oníwọ̀n tẹ́ǹdì ni, òkè ni wọ́n ti tẹ́ díẹ̀, torí pé wọ́n wà bìkan yìí sí náà ni. Ìkẹ́ ẹ̀ ń wẹ̀ ńjojúmọ́, ẹ̀ sì tún á lówó ẹ̀ tẹ́ǹdì ni. Tó eléyìí túmọ̀ sí pé ẹ jẹ́ ká bá Olúwa ẹlẹ́dàá wa dúró, gbogbo ohun tí ó ṣe náà ni ó ṣe. Kó ló adákun kó ṣe dáadáa fún wa láyé, kó ṣe dáadáa fún wa lálùkìyàmù. Àdìsí ẹlẹ́kẹta lónìí, wọn náà làdìsí tá a ti ṣàlàyé síwájú, alimami Nawawi wọn mú wa níbí. Wọn náà ní hadith al-Irbad ibn Sariya radiyallahu anhu, wọn lànà bí sallallahu alayhi wa sallam ó ṣe ìkìlọ̀ fún wa ní ìkìlọ̀ kan eléyìí tó mú kí ẹ̀wá rírì kó mú àwọn ọkàn wa, ó sì mú kí àwọn omijé kí wọ́n jáde láwọn ẹyinjú wa. Ó wá jọ ìkìlọ̀ tẹni tí ń dágbére fáyé. Làwọn sọ fún Anabi sallallahu alaihi wasallam pé ẹ sọ àsọtẹ́lẹ̀ fún wa. Lànàbì sallallahu alaihi wasallam ibẹ̀ náà tí wàá sọ fún wa pé ẹnikẹ́ni tẹ́mi rẹ̀ bá gùn nínú wa yóò rí àwọn ìyapa tó pọ̀. Fa'alaykum bi sunnati, fa'alaykum bi sunnati wa sunnati al-khulafa ar-rashidin al-mahdiyyin min ba'di, tamassaku biha wa 'addu 'alayha bin nawajid, wa iyyakum wa muhdathati al-umur, fa inna kulla muhdathatin bid'ah wa kulla bid'atin dalalah. Nínú riwaya mi ilé tó alọ́dọ̀ ìmáàmù an-Nasa'i, wa kulla dalalatin fin-nar. Ṣókí ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, la ilaha illallah. Tó bá wọnú àwọn tíra tí ń ṣàlàyé hadith, ọkàkàkàkàkà lóríṣiríṣi yóò sọ ọ̀rọ̀ díẹ̀ tó nítumọ̀ púpọ̀ nínú tó lù wá fi tà nábì lọ rẹ̀. Gbàtà ní kànábì kọ́ pa àwọn láṣẹ tó rọ́ dàbí ìgbà pé ìkìlọ̀ yìí ìkìlọ̀ tẹni tí ń dágbére fáyé ni. Ànábì ni ẹ di súnà mi mú, Àti ìlànà àwọn sàhábì tí wọ́n jẹ́ àrólé, àwọn ẹni tó lù wá fi mànà táwọn náà máa fi yàn mànà tí wọ́n dé lẹ́yìn mi, ìyẹn Abubakar, Umar, Uthman àti Ali radiyallahu anhu. Bá a ṣe tó wọn iná lọ́la wọn. Abubakar lọ́lọ́lá jù, Umar ló pọ̀wọ́lé, Uthman pọ̀wọ́lé Umar, Ali pọ̀wọ́lé Uthman radiyallahu anhu. Tó Ànábì ní ẹ dìímú dáadáa, eyín parí ẹ̀kẹ́ oníkẹ́ fi gbá mú o. Ha, Olúwa fún Ànábì lọ́rọ̀ sọ, wàláhì kìí ṣe eyín ọ̀kan, torí tá a bá fi eyín ọ̀kan mu, tí wọ́n bá fà tí ó bá yọ lẹ́rọ̀, yọ yọ tẹyíntẹyín. Àmì eyín parí ẹ̀kẹ́ ní tá a bá ti fẹ́ kọ́ bọ́ òun láfi dì mú. Ànábì wa ni torí pé Ànábì Allah fi mọ̀ pé tó ń bá ń tẹ̀lé súnà àwọn kan fẹ́ gbà mọ́ ọ lọ. Èmi kọ́ ń lè dẹ́júlẹ̀ kọ́ máa mi kàn ṣe súnà láyé yìí kọ́, ebe ń gbọ́ ní ìsìn táwọn bàbá kan sọ bẹ́ẹ̀. Àìmọye fìtínà tí bàbá mi tó kọ́ ọmọ sí báyìí lórí pọ́ máa ń ṣe súnà. Tó bá jẹ́ pé eyín ọ̀kan lọmọ náà kàn fi di mú gẹ́ngẹ́, sẹ́yìn pé tí wọ́n bá fà á tí wọ́n bá rí fà súnà wọn bọ́ sọnù tẹ́yìntẹ́yìn. So Ànábì wa ni eyín parí ẹ̀kẹ́ ní kẹ́ fi dì mú. Ẹ wá ṣọ́ra o fáwọn nǹkan tó jẹ́ àdádálẹ̀, torí gbogbo àdádálẹ̀ àdádálẹ̀ ni, kò ní túmọ̀ méjì. Bá ń ṣe máa sọ pé ntí ọba dáa kò lóko méjì, ntí ọ̀dà náà ni. Nítorí pé gbogbo àdádálẹ̀, gbogbo àdádálẹ̀ àdádálẹ̀, gbogbo àdádálẹ̀ ànú ni, gbogbo ànú ẹ̀wẹ̀wẹ̀ inú náà ni. Kó ló akọ́sàánù wa. Àdádálẹ̀ kìí ṣe ní téèyàn máa dá lágbádá, bùbá tàbí sọ̀rọ̀, nítorí pé ànú ni. Ànú kò sínú téèyàn máa fi ṣe fáàrí, ànú kò sí nínú téèyàn máa fi soge, nítorí pé ànú ibi tí yóò padà parí sí òun náà níná. Àwọn òsì fẹ́ wọná làwọn fi ń ṣe Islam, afẹ́ wà lìjánà la fi ń tẹ̀lé ta nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí náà ẹ sọ fún àdádálẹ̀ kó rodò lọ́ọ́ mú mi kọ́ má yálé tiwa, àwọn òbúkátà rẹ̀. Torí àdádálẹ̀ ànú ni, ànú inú náà. Tí náà wọ́n wá wí fún ọ tó fà á kékọ́rí, tó ń sọ pé tó bá já àdádálẹ̀ ẹ̀fọ́ ńlẹ̀ òun ó ṣekú ni, tó bá jẹ́ nánà ni ẹ̀ ní bò ń wọ ẹ gbọ́rọ̀, òun dàbí búrẹ́dì. Ló fi jẹ́ pé oní tó bá jẹ́ nánà ni ìwọ lọ́ọ́ dà wọ̀. Nígbà tí èsè tí àti búrẹ́dì wọ́n fẹ́ràn rẹ ni, àmọ́ bí tí wàhálà ti ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ràn ara rẹ̀. Ó ti ṣe lè ṣẹlẹ̀ yìí pé ẹnìkan fẹ́ràn rẹ jura rẹ lọ, ó dájú pé ọ̀mọ́nú rò. Àwọn ń bọ̀ wá ìṣọ́ àti ààbò kọ́ mọ́ padà wá lọ parí ọ̀rọ̀ rẹ sínú ná, ìwọ wá fà kíkọ́rí pé ẹ jẹ́ ń wọ́. Olúwa kọ́ mọ́ sí wa lórí ibú. Kí lẹ́ ń gbáǹdì àdáadáa lẹ̀ ganan rí? Wọ́n ló rìsọ́ọ̀tì sóúnjẹ láyé, ó rìsọ́ọ̀tì sí pé àwọn ń rásọ wọ̀ láyé, ó rìsọ́ọ̀tì pé àwọn tàtàrà rẹ̀ kọ́lé, àwọn tàtàrà rẹ̀ fẹ́yàwó bímọ. Sọ rìsọ́ọ̀tì sálìjẹ́nà? Kò rìsọ́ọ̀tì sálìjẹ́nà. Kí láǹfààní gbogbo ń tá a láàrí láyé, ṣùgbọ́n tó yẹ pé gbogbo ẹnu nánà lápadà lọ́wọ́? Wàláhì kò láǹfààní. Torí ẹ̀ lànà bọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, wọn lẹ́ni tí ń gbádùn jù láyé, wọ́n ní wọ́n mú wájú ọ̀gbìn dàlùkìyàmá kí wọ́n kàn rí bọ́ná kí wọ́n sì tún yọ kù láàrin ìṣẹ́jú àyà. Olúwa wa ní kí wọ́n bi léèrè pé sọ gbádùn rí láyé, yóò lòun ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tí ń gbádùn jù láyé nù. Wọ́n á ní ẹ̀ ń jẹ pàmò, ẹ tún fẹ́ yàwó, ẹ bí ma, ẹ sì kọ́lé, iná ní gbogbo bàbàrà bí tó fi wá padà parí ọ̀rọ̀ rẹ̀ sínú náà. Olójèrè àdádálẹ̀ gbèmí, àbẹ́ ìgbọ́rọ̀ ó kì ọ̀kanu, àdádálẹ̀ gbèmí, àdádálẹ̀ kó bá mi.
Àdádálẹ̀ ba tiẹ̀ jẹ́, ó kọ́ tó yẹ kó máa jẹ́ nù. Pàtì lónìí kó tó dọ̀la, ó ti wá fẹ́ kú, màlẹ́kà kú ti rọ́ ọmú ọ̀hán ni ẹ̀yin ọmọ àdádálẹ̀ ọ̀dà o, àdádálẹ̀ ó tó má dà, ó tó má dà. Èyí tí wọ́n ti ń sọ fún ọ tó ṣe tí wọ́n kókó wọ́n kókó bí etí ehoro tó lónìí gbọ́ àgbọ́gbọ́n tì. Ní ìsìn tútú bọ́ sàǹfààní má, tútú bọ́ sàǹfààní má. Lọ́dà bí ètò kú tán lọ́kọ̀ àkọọ́lẹ̀ pé ẹ má ṣe jọ́ kẹta o, ẹ má ṣe jọ́ kẹjọ o, ẹ má ṣe ogójì ọjọ́ lẹ́yìn o, ìwọ ló sì ń lídìí wọn ń bẹ̀ tẹ́lẹ̀. Òkúta ni wá yìí sọ̀kalẹ̀ fún àbí? Ẹ̀hẹ́n, àsìkò tó yẹ kó o ti gbọ́ kó o ti gbà kó o jìnnà sí ọkọ̀ ọwọ́ akúta náà wà ń kọ àkọọ́lẹ̀, àkọọ́lẹ̀ ìranù tí ò wúlò. Tó bá kó wúlò ní àtọ́jú ayé lò tí nípa owó bú, owó bú ń lọ ń pa, owó bú ń lọ fi ń sára rí dín. Ọwọ́ àti kú tó ń rí i pé you don't need it anymore. Ọwọ́ á ní kí wọ́n má ṣe lẹ́yìn rẹ̀, àwọn náà wá yarí pé á ṣe, torí wọ́n lọ́ọ́ máa bá wa ṣe tẹ́lẹ̀. Wọ́n wá kú tán, àkàrà dórí akáyín lọ́wọ́ àdòkúta. Rárá, àkàrà náà ni wọ́n máa jẹ́. Eléyìí túmọ̀ sí pé ká ṣọ́ra fún àdàdàlẹ̀. Hadithi ga púpọ̀, hadithi ga púpọ̀. Ọwọ́ à ń bínú, ọwọ́ à ń fanu, ọ̀ ń jánu, ọ̀ ń bínú. Ó ní ẹ ń bó ní Allah ti ní pé ká di alùsùnà, bó ní Allah ti ní ká ṣe súnà. Kì í ṣe dandan kó jẹ́ pé Allah náà ló rí lọ́dọ̀ rẹ̀, ó rí nínú súnà nàbì. Tó bá sì rí nínú súnà nàbì, Allah náà ni. Torí wọn náà lọ sọ pé ma atakumur rasulu fakhudhu, gbogbo níta nàbì bá mú wá fún yẹn gbà, wa ma nahakum anhu fantahu, ntọ́ bá sì ní kẹ́ ẹ pàtì ẹ fi lẹ̀. Torí wọn ni fa alaykum bí sunnati, sunna mi dọ́wọ́ yín. Ó rà láyé lé inú tíra tuntun tó ẹsẹ̀ jáde. Hadithi yìí pàtàkì púpọ̀. So ibi aláti mẹ́rin pé Allahu ní ká di alùsùnà. Fa alaykum bí sunnati, asẹ́nu sunna mi dọ́wọ́ yín. Ok, sẹ́ńtọ́ bá ti wá dì mọ́ alùkíní ká pè é? Mọ́ ń bí yín ní ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ẹ̀ńtọ́ bá di sunna mọ́ alùkíní ká pè é? Sálù bídà lápè é? Alùsùnà. Ọ̀ agbélé yẹn lọ sórí má pàtà sọ ma ń wọn bá mọ́ fọ́rẹ́ ẹ lórí. Òdodo pé méjì, ẹyọkan náà lòdodo. Tó ń torí délé eléyìí ń jẹ́ bá wọn. Àwọn ni ẹ wa sunnatul khulafa'i rashidin oníkèé sàdíìs torí pé sànàbí ma khulafa'i rashidun wọ́n ní kò ma khulafa'i rashidun torí khulafa'i rashidun ò tí ì dé lójú ẹ̀. Ẹ mọ̀ pé anabi ya'lamu minallahi ma la na'lam, àwọn anabi máa ń mọ̀ látọ̀dọ̀ Allah ń tàwọ̀ mọ̀ ń tá mọ̀ anabi máa mọ̀. Ọ̀dà ẹtún wà dé kan, iqtadu billadhayni ba'di Abi Bakr wa Umar. Ẹ máa kọ́ sí èèyàn méjì tí ó dé lẹ́yìn mi, Abubakar àti Umar. Òun tún lè ju eléyìí lọ àbí ò lè jù lọ? Eléyìí ni ẹ tẹ̀lé lánàá àwọn àrólé kọ̀dákọ, àmọ́ ní ẹ tẹ̀lé àwọn èèyàn méjì tí ó dé lẹ́yìn mi, Abubakar àti Umar. Sànàbí náà kó tún sọ eléyìí kó lọ akọ́mọ́sí wa lálá gidi olódò ó ń fẹ́ nu. Torí ẹ Olúwa ẹlẹ́dàá kó fi màá wá ntá àmà kọ́ràn wa lọ láti máa fi ntá bá má ṣe wà o. Kó lọ ẹlẹ́dàá kó ṣe ntá ń sọ àti ntá ń gbọ́ ní sábàbí oríire fún wa, kọ́ má ṣe wa lẹ́ni tó ṣe pọ́ gbọ́ kó tẹ̀lé yọ padà di ìbálẹ́jọ́ aburú fún lọ́la gbẹ̀ndàlùkìyàmà. Olúwa ẹlẹ́dàá wa, à ń bẹ̀ olóríire ní kó ṣe wa o, má yà wá lórí ibú, má ṣe wá ló ń fẹ́ ẹnu, má ṣe wá lálágídí, má ṣe wá lọ́tà rẹ, má ṣe wá lọ́tà ànábì rẹ, má ṣe wá lọ́tà ẹ̀sìn rẹ alìsílám. Olúwa dákun ṣe wá lọ́mọ àlìjánà, àtàwọn ọmọ wa, àtàwọn ìyàwó wa, àti gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àti dúdú àti funfun. Olúwa dákun má ṣe wá lọ́mọ aná. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.